Ayọ̀ àtúmọ̀ kíra wa kú ìsinmi aláyọ̀, ìsinmi tọ́mọ́ wa lónìí, Sunday kejì nínú ọdún tuntun tá a kó sí 2023 yìí. Sunday olóyin ní kápẹ́lẹ́ ní àbí Sunday oníṣúgà? Àdúgbò lọ́wọ́ Ọlọ́run pa tó láǹfààní láti ka ní èjì ọjọ́ ìsinmi nínú oṣù kínní ọdún 2023. Good evening, ladies and gentlemen. Good evening, ladies and gentlemen. Ọkùnrin àtọbìnrin ló jẹ́ bẹ́ẹ̀. It is my convenient opinion. Ọ̀yìnlá jẹ́ dídùn inú mi láti introduce àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò sétígbọ̀nrín. Nǹkan alẹ́ níbikíbi kí ẹ bá ti mí gbọ́ mi bẹ́ẹ̀. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀ o. Kí a bá ti mí lọ gbóró bẹ́ẹ̀, ká sì máa bọ̀ gbóró. Àkàndá ń ọ̀fẹ́ pẹ́ lóde lónìí, ṣùgbọ́n tí mo bá wá ọ̀pọ̀ díẹ̀. Sísẹ̀ntẹ̀lé láṣẹ pépèpé náà lágé bí àwọn bàbá onísọ̀nà. Olóyè Sunday Adéyẹmọ versus Òmìnira Àkáǹtì. Rà sọ̀rọ̀ nípa wẹ́bsáìtì wọn o. Ìrètí Ọ̀dọ́ Yorùbá.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Ìrètí Ọ̀dọ́ Yorùbá ò ti já sófo.
Àní bó ṣe wí.
www.ìrètíọ̀dọ́yorùbá.org, níbi tí wọ́n ti ní àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá ó ti máa ríṣẹ́ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kejì. Ìṣẹ́ mélòó ní bẹ́ńbẹ́? Ọ̀dọ́ mélòó ló ti ríṣẹ́ ńbẹ̀? Ṣé lóòótọ́ ni pé olóyè Sunday Adéyẹmọ ní signatory ní ló ní signatory sí Òmìnira Account?
Òṣùpá ó pé méjì ní.
A sọ̀rọ̀ nípa relationship professor méjì, àwọn bàbá wa méjì, Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran. Ẹlòmíà ni ó tún wá lónìí, ó tún wá bẹ́ẹ̀ bu ni kò mí kò mí kò ní mí ní kò mátà.
Àkàndá mi mọ̀.
Ẹ má sọ mí lẹ́nu mi, kì í dédé bòyàn bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Tẹkùn tìkùn ni wọ́n jọ ń rìn.
Bójèdè tó jẹ.
Obìnrin tó fìdòwú ṣàkọ́bí yọ ṣàlàyé ibi tó bíbejì sí. Bójú ọ̀bá rí kì í dédé wí, bójú ọ̀bá rí ẹnu kì í sọ. Ohun tójú bá rí o, ó yẹ kẹ́nu òròyìn èyí tí mo rí màá sọ. Ohun tójú bá rí o, ó yẹ kẹ́nu òròyìn èyí tí mo rí màá sọ.
Àló lẹ́sà ò gbọ́dọ̀ dùn mẹ́.
Àṣà Yorùbá ò gbọ́dọ̀ dùn mẹ́rí. Mo kí gbogbo ọmọ Yorùbá ń lé lóko lódò lẹ́yìn odi, ilé ọ̀dà òde ọdún bí a ti bẹ̀rẹ̀ ọdún yẹn láyọ̀ àtàláfíà, àjọ parí ẹ̀ láyọ̀ àtàláfíà.
My brother, my sister, ẹ máa ń bọ̀ o. Àlóyá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ dé.
A sọ̀rọ̀ nípa ọ̀nà àbáyọ sórílẹ̀-èdè Yorùbá.
Alákàndá mi wọ̀lú wá.
N ó reflect lórí fídíò mummy mi kan, Barrister Janet Fashakin. Janet làwa pè wọ́n, ṣùgbọ́n mummy ní Janet làwọn ń jẹ́. Mummy, ẹ má bínú tẹ́ bá rí fídíò yín lórí program mi o. Àìní nọ́mbà yín ni ò jẹ́ kí n láǹfààní àti pè yín dò. Bí mo bá fẹ́ ní nọ́mbà yín náà, kò ṣòro láti wá, ṣùgbọ́n ẹ má bínú, n ó lo fídíò yín díẹ̀. Bákan náà la reflect lórí ti Ọ̀túnba. Irú èèyàn wo gangan lọ̀túnba? Because Ọ̀túnba tá à ń sọ yìí, èmi ti gbọ́n pa rẹ̀ tẹ́lẹ̀, mo ti mọ̀ ń pa rẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ personal assistant ti Professor Banji Akíntóyè. Máàlù yìí sọ̀rọ̀ púpọ̀ nípa Professor Wálé Adéníran.
Daddy, mummy.
A máa reflect lórí fídíò yẹn náà.
Brother, sister, máa bọ̀ o. Ó yá kájọ gbádùn Àkàndá o. Bójèdè tó jinlẹ̀ o. Ó lásà ò gbọ́dọ̀ dùn mẹ́rí.
Gba ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá.
Àkàndá, mo ní Yorùbá Nation lání ká máa lọ o. Àti ń palẹ̀ ẹrù wa máa ti digbá dagbọ̀n pé ká máa lọ sórílẹ̀‐èdè wa tuntun.
Torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà?
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ
Ẹ má jẹ́ ara wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa. Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń
Bọ́yẹ̀ láǹfààní àti máa gbọ́ mi, mo ní Yorùbá Nation, Yorùbá Nation, ilẹ̀ olómìnira ti Yorùbá, orílẹ̀-èdè ti Yorùbá tuntun ńlá ní ká máa lọ o. Àti ń palẹ̀ rò ó mọ́ kùkù kẹ̀kẹ́. Gbogbo báàgì wa láti dì, adi bàtà, adi aṣọ, adi nǹkan ìdáná, adi sítóòfù, adi gáàsì, wàláyà àgbàgbé bẹ́ẹ̀dì wa o. Gbogbo ẹrù pátápátá la kó. Gbogbo àwọn ọmọ la ní ká sọ́ngọ̀ síwájú bó bá ti dọjọ́ náà. Àwa ń rò ó wípé bó bá ti di on the 31st December 2022, ká bọ́ sórílẹ̀-èdè tiwa tuntun. Ńlọ́ba rédíò relé kò délé o, ó doko kò dáàlà oko, lọ́ba di kọ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa, gbogbo ìlérí asán tí wọ́n lé, gbogbo àwọn ìlérí òfo, gbogbo àwọn promise òfegè ní gbogbo ẹ bá mọ̀ já sílẹ̀ o. La bá wá àwọn aṣíwájú wa, la bá wá wọn tì ni wọ́n bá pamọ́, ní wọ́n bá jẹrà, làwọn kan bá parẹ́ máyé la bíi só.
ń ba ògo wọn Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan.
Eléyìí tó tiẹ̀ tún wá gbàgbóró kan báyìí ní fífàyà tá a wá ń fara wá ya lórí ẹ̀rọ ayélujára. Mo ti sọ tẹ́lẹ̀ pọ̀rọ̀ Yorùbá ò ní kan nínú, Yorùbá ò léèpo lójú. Àwọn ọmọ elépo lọ́pọ̀ nínú agitators, wọ́n ti lọ tẹ́pọ́n, ti lọ tún gbé epo wọn fọ̀.
Bí ìdààmú bí
wọ́n ó bù sọ́lẹ̀ sẹ́lómi ìlànà yẹn.
Wàhálà lọ̀tẹ̀ mú dé.
Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n kàn pákéjì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú.
Mélòó nínú wọn lọ́lọ́kọ́ ńlé? Èmi nìyàwó mi ọmọ síra dáadáa lórí social media tí wọn ò ní wọ̀nù ẹ̀. Eléyìí tó lọ́kọ́ ńlé nu wọn, òun ní baálé ilé, ìyàwó ọkọ wọn níyàwó, because àṣẹ tán bá pa fọ́kọ wọn lọ́kọ wọn ń gbọ́. Ọ̀rọ̀ ẹnu wọn yóò ti fi hàn irú èèyàn tí wọ́n jẹ́, àfi tẹ́ bá kàn fẹ́ parọ́ tanra yín lóko. Mélòó nínú àwọn agitators ló ní wọ́n ọmọlúàbí? Wọ́n pákéjì kínní ọ̀nì wa báyìí. Ariwo tí wọ́n lè pa, gbígbó bí ajá tí wọ́n lè gbó, ilẹ̀ fi ń da tọwọ́ yín lẹ̀ pápápá. Wọ́n wá fowó yín kọ́lé, fowó yín gun mọ́tò, gbogbo wọn wá yọ̀ kẹ́ wọ́n wá ná bọ́rọ́ lójú.
Tẹ̀dá tá ò ní lè jà àjà ẹ̀bí.
Ọlọ́run ní jẹ́ni tọ́gọ̀ ọgbọ́n ebi ọ̀pọ̀lọgbọ́n kù.
Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń
Wọ́n wá ń fowó mógun yín jàrósọ̀, wọ́n fi ń jọ̀ fádà. Máa fowó mógun jàrósọ̀, àdẹ̀fowó mógun jọ̀ fádà.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Ẹ má jẹ́
Àkàndá kìí ṣe pé mo wá láti wá ṣe yẹ̀yẹ́. Bí kì í ṣe ìjà tá à ń bára wá jà lórí ẹ̀rọ ayélujára, báwọn kan ṣe ń fatáyé ya làwọn kan dá gbákàndé mọ́ pé ilé ìyá àfàyàdélẹ̀ ni o, a máa bá délẹ̀ ni o, àníjó stand mọ́ o, kò gbọ́dọ̀ jẹ́ èèyàn mọ́ rárá.
Òye ó ń ba Yorùbá lórúkọ jẹ́.
Mọ́dẹ̀ tí wá lánàá, mo wá wọ̀nà àwọn bá àwọn àgbà méjì, Professor Banji Akíntóyè àti Màmá Dúpẹ́ Onídìrí, pé káwọn méjèèjì ó tètè step aside kí ẹ̀sìn wọn má bàa máa pọ̀ sí lójoojúmọ́, káwọn tí ọ̀yẹ́ kọ̀ọ̀kan wọn kó má bàa máa ra wọn kó.
Kí ni ká ti
Bíyà ńlá bá gbéni sánlẹ̀ kéékèèké, a sì tọ́lé ni a máa múni gan.
Èwo ni ká ti bí ọ̀tẹ̀?
Ìgbà tíjọba yan ọmọlúwàbí ní kò lójú agbó ní tí mo bá wá lónìí, ọ̀tọ̀ ni, kì í sọ̀tọ̀, the same thing. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni àpẹ̀mọ́nú ọ̀la sínú lásà oko ẹmọ́lẹ́mọ́wájọ́.
Ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo nǹkan.
Ìjẹta mo ti ṣùgbẹ̀yìn, ìjẹta ní ìtírí gbọ̀nsẹ̀ ṣe kíni yàtọ̀ nínú àṣírò àtàlàdé? Ìkan ògbé kan ọmọ bá ń tálẹ̀, ìkan ń jẹ́rú, ìkejì ń jẹ́ yẹpẹ̀, ìkan ògbé kan eégún lé lábala.
Níbi ni ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa. Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè kẹ́ ẹ jẹ́ kájọ tì í.
Bí mo ṣe wíńdò ní náà nu pé kẹjẹ́ kájọ fèrò sí náà lèmi Àkàndá tó ń bá yín sọ yìí. Ó yẹ kájọ parapọ̀, ká pawọ́pọ̀, ká pamọ̀pọ̀, ká lè bá àgbẹ̀rù dókè. Sáà máa rí kinní ọ̀hún ṣe, sáà rí kinní ọ̀hún gbà, bá a bá máa rí gbà. Ọ̀rọ̀ wa ti di ọ̀rọ̀ ìrìnàjò ọmọ Ísírẹ́lì, ìrìn 40 ọjọ́ tí wọ́n rìn fógójì ọdún. Exactly bí ìrìnàjò Yorùbá Nation of now bó ṣe rí nìyẹn. Kò sí ń tọ́ báàdì Tá a bá keep momentum yìí, that is, tá a sinmi agitation wa, ṣùgbọ́n on a low key and underground work than Ariwo of Africa, Aláriwo of Africa. So now it is very, very necessary, mo tún fẹ́ emphasize lórí ẹ̀, kí Professor Banji Akintoye kí wọ́n step aside. Àwọn èèyàn kan lè mọ báyìí sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ má dá wọn lóhùn jàre, ariwo ọjà lásán ni. No, bẹ́ẹ̀ bá step aside torí anything, ẹ step aside torí ọjọ́ orí yín, àkọ́kọ́ nìyẹn. Ẹ step aside torí àtúbọ̀tán, ẹ step aside torí àlàáfíà. Madam Dúpẹ́ Onídìrí, ìyẹn ò ní credibility kankan, ó lè má step aside. Ọlágídí, ọlágídí, gbogbo ìtàn bí Ọlọ́run mu. Èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko ń gbádùn rárá. Ọlọ́run ọba mi gbọ́, ń da èmi gán mọ̀ pé ń da. Mo sì ti gbá research woman yìí. Ọlọ́run ọba ń gbọ́, mo ti gbá research ẹ̀. Bó ṣe fẹ́ Abíọ́lá, mo mọ̀ ẹ́. Nbi tó ti sọ́pọ̀ ń wọ́n Abíọ́lá, ń gbádùn, ń dá rárá, ìwà mi ò dá. Ibi tó ti sọ́pọ̀ ń wọ́n Abíọ́lá, mo mọ̀ ẹ́. Iye ọmọ tó bí, mo mọ̀ ẹ́. Sọmọ Abíọ́lá ni wọ́n, àmọ́ ẹ́. So ibo ní ń gbé, àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbé, àmọ́ ibi tó wà, àmọ́ ibi tá a lè wá sí, àmọ́ ńgbà tí ìsojú ọ̀run ní ń gbé. So kí ni nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀? Ó ní pé bàbá kìlọ̀ fún wọn, awí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Àkàndá, mo wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Now, nǹkan kan bẹ tọkàn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ká fọ aṣọ ọ̀hún kọ́ mọ́ níta gbangba, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ Ìgbòho ń gbowó, Ìgbòho mọ̀ nípa account kan. Àwọn kan tiẹ̀ ní Ìgbòho ló ní signatory sí account tí wọ́n pè ní òmìnira account. I don't know much about it before, ṣùgbọ́n it won't make any sense fún Awíkonko láti wá síwájú yín kí n wá máa sọ nǹkan tí mi mọ̀ ń pa rẹ̀. No, mo wá wádìí pẹ̀lú àwọn tí wọ́n ṣagbátẹrù account yẹn gangan lọ́wọ́ wọn, so that kò ní jẹ́ àtẹnudẹ́nu pé wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n táwọn wá wo pé sóòótọ́ ni àbírọ́. No, àwọn tí wọ́n create account yẹn gangan, kí wá ní impact, kí ni iṣẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ̀? Kò gún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́pàá, kò gún lẹ́sẹ̀. Ntẹ́mi kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé, ẹ̀gbọ́n, agbára yín mọ̀ tí ẹ pọ̀ o, ẹ wà ní Kútọ́nù, ẹ̀yin lẹ jẹ́ signatory sí account tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bọ̀dá mi kàn rẹ́rìn náà ni wọ́n pé òun ò mọ̀ nípa account kan, òun gbọ́ nípa ẹ̀, kìí ṣe pé ọ̀gbọ́n pa ẹ̀, òun mọ̀ gbà tán dálẹ̀, kìí ṣe pé òun mọ̀ nípa ẹ̀ o, ṣùgbọ́n òun ò mọ̀ nǹkan kan nípa bó o ṣe ń jáde ń bẹ̀. And again, let me tell you the fact, òmìnira account, àwọn tí wọ́n dálẹ̀, tí wọ́n ṣagbátẹrù ẹ̀, ó jẹ́ àwọn tó ní sincerity, wọ́n ní credibility, wọ́n wà transparent. Are you getting me now? Mi ní sọ púpọ̀ reason tí wọ́n fi kójọ, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ fúnra wọn. Mi ò dẹ̀ ní play voice note. So, but èmi ò ní wá ṣàlàyé ń bí, mi ò ní implicate any one of them, ṣùgbọ́n reason and purpose tán fi dálẹ̀ ní fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, fún àlàáfíà ilẹ̀ Yorùbá, fún òmìnira ilẹ̀ Yorùbá, fún ètò ààbò tó nípọn fúnlẹ̀ Yorùbá. So they all meant well for Yorùbá land. Bó tiẹ̀ jẹ́ pé majority wa tí wọ́n ń torí ẹ gbààwẹ̀, ọ̀sán làwa ń jẹ o, ọ̀sán làwa ń jẹ tá à ń pa àlè fi bí pakun. Àwọn dẹ̀ ní wọ́n ń san bí mọ́nú, wọ́n ń sáré lójò lẹ́ẹ̀rùn wípé kílẹ̀ Yorùbá ó ní òmìnira. Àwọn wà lómìnira níbi tí wọ́n wà o, because gbogbo wọn, orílẹ̀-èdè Amẹ́ríkà United Kingdom ni wọ́n fi kalẹ̀ sí, which is comfort zone tiwọn. Kò sẹ́ni tí ó jí wọn gbé ń bẹ̀, kò sí àsìta àbọ̀n tí ó bà wọ́n ń bẹ̀, ebi ò lè pa wọ́n ń bẹ̀, ọmọ ìwọ school ọmọ wọn ò lè léwó ń bẹ̀. So wọ́n wà ní comfort zone wọn. Ṣùgbọ́n àwa tá à ń rún yà lẹ́nu bíi pọ̀nmọ́ yíyí, ìyá ti bá wa lára mu, àwọn ni wọ́n mọ̀. Àtọ̀run nìyá ti bẹ́ lòmíì múlẹ̀ bí ẹgbẹ́ sùn. Ẹ máa fẹ́ gbìjà wọn, ẹ máa jà nítorí ọjà wọn, ọjà wọn ò tó máa sọ pé, "Who is that aláriwo?" So, and according to them, n tí wọ́n sọ fún mi ni pé 56,000 ní bẹ nínú àkáǹtì ọ̀hún. Mi wá ní sọ irú owó tó jẹ́. Ìwọ ni kò sọ yẹn di arithmetic, òkúkú nígbà ń bẹ̀, ọ̀dẹ̀ ní pín ń bẹ̀, ọ̀dẹ̀ nígbà lọ́wọ́ wọn. So àwọn wá wo pé owó yìí, bí ọba ṣe fáwọn níyì tó òní pé ká ló tó bíi 500,000. So àwọn tó wà nínú òmìnira, àwọn náà ni wọ́n wá dá ṣé club 500 ní àbí 500 club, gbé káwọn bíi 500 ó kóra wọn jọ, káwọn dá wá ₦1,000. Ìwọ lọ́mọ, èmi mọ̀mọ́ túmọ̀ tí mo sọ, káwọn dá wá 1,000 kó fi pé 500,000, pé with 500,000 ilẹ̀ Yorùbá lè move forward láti ṣe àwọn nǹkan kan. So lélẹ̀ tó túmọ̀ sí wípé ká kí wọn, ká yìn wọn, ká lù wọ́n lọ́gọ̀ ẹnu ni. Now, oríṣiríṣi ariwo wá ń lọ lọ́tún lọ́sì. Olóyè Sunday Adéyẹmọ ó ti gba gbogbo owó tí ń bẹ nínú àkáǹtì òmìnira tán o, ìgbàdógóje o, ìrọ̀wájà o, òun ló ní signatory account sí, òun ló ní sí, ló gbọ́dọ̀ sáyẹn tán bá fẹ́ gbowó jáde. Àwọn nǹkan tó mú wa ṣèwádìí nìyẹn. Now, owó ọ̀hún 56,000 yẹn, do you know pẹ́ẹ́nìkan kan ò fọwọ́ kàn án? Ibẹ̀ wọ́n ti gbé kóńgbà tí wàhálà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lómìnira, wọ́n gbé sí club 500 àbí 500 club ǹjẹ́ mọ́ ti pè fún mi. Àwọn nǹkan pè ní 500 club ni pé àwọn 500 ni wọ́n kóra wọn jọ bẹ̀, tí èdè wọn yédè, tí wọ́n ní reason kan náà, tí wọ́n gbà fúnra wọn, tí wọ́n dẹ̀ fẹ́ràn orílẹ̀-èdè Yorùbá bákan náà. Yorùbá pọ̀ dáadáa, ṣùgbọ́n lómi tẹ́ bá sọ nǹkan fún ó máa gbé sí nǹkan mẹ́rin, especially tó bá ti dọ̀rọ̀ owó. Lóòótọ́, gbogbo wa là ń ṣiṣẹ́ ajé ká tó rówó, a gbọ́dọ̀ mọ ibi tá a fẹ́ náwó wa sí. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà, free spender ni wọ́n. Wọ́n máa ń ní ọkàn ìfifúnni, ọkàn ìṣoore. Majority wọn kì í ṣe pé wọ́n lówó yẹn o, ṣùgbọ́n ẹ̀mí fífún ń bẹ fún wọn. Àwọn èèyàn kan wá ń bẹ, wọ́n ní bí ìṣẹ̀kẹ̀rẹ̀ ṣíṣe ò lè tinú owó wọn jáde. Kẹ́ẹ̀ta kìtì, kẹ́ẹ̀ forí gúnlẹ̀, kẹ́ẹ̀ léèyàn kan ní kidney problem nísìnyí o, ẹlòmíì tún ní heart problem lọ́ta lọ́la o, ẹlòmíì ní kinní kan failure lọ́túnla o. Wọ́n á ní wàhálà ilé ayé tiwọn ni wọ́n á láwọn náà máa ń tán jẹ tó yó wọn. So nípa ti òmìnira account, kò yẹ kí n sọ́jù bá ń lọ, kò yẹ kí n sọ́jù bá ń lọ. Now, another thing ò ní pé nígbà tí àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń resign tàbí step aside lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn agitators wọ́n step aside. Ẹlòmíà ló ń yẹ̀bá ná, ẹlòmíà ló ń sinmi ná, ẹlòmíà ló ń yọra ń kúrò. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Ìlànà Oòduà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ti step aside níjẹta lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2023. Ẹgbọ́n o, ẹgbọ́n tó wí o. Attention Yorùbá people, withdrawal from Yorùbá Nation agitation movement. Kó lè wọ̀ record gbogbo nǹkan tẹ̀mí ń sẹ́ńtẹ̀mí o. In view of recent developments in the Yoruba self-determination struggle, I wish to inform all the Yoruba people worldwide that I have stepped aside and withdrawn from the agitation for an independent Yoruba nation under its current leadership with effective from 6th January 2023. May I inform members of the public that I step aside as the communications manager of Professor Banji Akintoye since 5th August 2022 and finally cut off communication with the historian Since 31st October 2022, I have also resigned my membership of Ìlànà Ọmọ Oòduà Worldwide with effective from Monday, 2nd January 2023. Those of you that sent your hard-earned money to your heroes should hold those you send money to for accountability and leave me alone. I will no longer absorb bullets for your heroes. Anyone or group of persons who knows he sent me money should provide proof of payment into my account so that I can respond to the person appropriately. I call on Professor Banji Akintoye to also step aside. Wow. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, you are a philosopher. Network yẹn tó ṣe bákan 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 ń ló tún dá mi padà sẹ́yìn díẹ̀, ló dá àwọn Ọlọ́run níjà padà sẹ́yìn, ń ló dá mi padà sókè díẹ̀ nípa nǹkan tí mò ń kà. Now, ó ní, I call on Professor Banji Akintoye to also step aside 101% from the Yoruba Nation self-determination struggle so that his account of stewardship and all the funds he has collected can be interrogated by the Yoruba people. The properties of Ìlànà Ọmọ Oòduà in my possession, website, Zoom, Twitter, and Facebook have been handed over to the General Secretary of the organization, Dr. Tunde Hamzat. The Flutterwave platform has since been disabled and shut down on the instruction of Professor Banji Akintoye about 4 months ago. However, the statement downloaded by our developer before it was disabled is available. It has also been submitted to the General Secretary. Lastly, anyone who is ready to mention my name on any matter should attach evidence, or else such a person must be ready to meet me in court anywhere in the world. I thank everyone who supported me in one way or the other throughout my time. I will not be saying anything further unless situations demand, so as to safeguard the image of Yoruba people from further opprobrium. Maxwell Adeleye, dated 06/01/2023.
Ẹ̀yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá bí ẹni ò? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa. Agbára yìí ó pọ̀ ju bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa.
Àwọn aláìmọ̀kànmọ̀kàn rò pé báyà mo dójú sọ Professor Banji Akíntóyè, ó yẹ kí n fi Professor Banji Akíntóyè lẹ̀. No.
Ń ṣe làwọn
Olórí ogun lógún dojúkọ, a lè fi wọ́n sílẹ̀ pàápàá.
ń wò.
Àwọn la gbọ́dọ̀ drag, àwọn la gbọ́dọ̀ fà, àwọn la gbọ́dọ̀ fà létí, àwọn la gbọ́dọ̀ gbà nímọ̀ràn kí wọ́n jókòó jẹ́ báyìí.
Bá ẹ jẹ́ ká hùwà eré, ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin
À ń bọ́rọ̀ bákan, àní dárúkọ wọn.
Ọmọ wa.
Ìtọ́kàn wọn là ń pè wọ́n sí.
Àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé la wà.
Now, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Madam Dúpẹ́ Onídìrí àti àwọn ìsọ̀ǹgbẹ wọn. Madam Dúpẹ́ Onídìrí ló wá with petition, 5 million petition. Bó tiẹ̀ jẹ́ pé ìròyìn tá a padà gbọ́ ni pé petition ń wò pé 50,000, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n sọ fún wa ni pé àwọn ti close ẹ̀. Problem tó máa ń wà pẹ̀lú Madam Dúpẹ́ òní wípé kò wà transparent. Tó bá sọ pé òun ti close nǹkan, kò ní jẹ́ káwọn tó kù ọmọ tó close. Ó ti close ẹ̀, ó ti close ẹ̀ náà nìyẹn, no further explanation. Now, nkí àwùmá yìí náà ni wọ́n ti create website tí wọ́n pè ní Ìrètí Ọ̀dọ́ Yorùbá, that is www.ìrètíọ̀dọ́yorùbá.org. Mo ti visit website yìí rí, ẹ̀yin náà láǹfààní láti visit ẹ̀. Now, Fọ́ọ̀mù tó máa fill ń bẹ̀ òun náà ní full your information. Maximum photo size to upload is 2 megabytes, 2047 KB. If you are uploading a photo, try to reduce its resolution to make it under 2 megabytes. Now, full name, email address, phone number, mobile number, birth date, gender, job function, qualification àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí wọ́n sọ fáwọn ọmọ Yorùbá òní wípé lórí website yìí làwọn ọ̀dọ́ wa tí wọ́n ń wáṣẹ́ tí wọ́n ò ríṣẹ́ ni wọ́n ò ti máa ríṣẹ́ lọ́pọ̀ yanturu. But yóò wù mí bẹ́yìn náà bá lè visit website yẹn lónìí, kẹ́ ẹ bá wa pick iṣẹ́ kan jáde. Now, kí ló fà á tẹ̀mí Àkàndá fi wá síta? Ó ní pé information kan wá wípé àwọn olóṣèlú ni wọ́n ní kí woman yọ bá wọn gba data àwọn èèyàn. Ó yà yín lẹ́nu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní ti petition, because wọ́n mú petition dé, kálukú wá sáré sí arọ́ọ̀ṣì ẹ̀ torí pa ti gbórúkọ Yorùbá ń bẹ̀, torí pa ti gbọ́ nation ń bẹ̀, arọ́ọ̀ṣì ẹ̀, wọ́n gba data wa lọ. Ọlọ́run kúkú bèmí sí àkàndọ̀rọ̀ Awíkonko mo fi lẹ̀. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti retí ọ̀dọ̀ Yorùbá.org yìí, wọ́n ti gba data ẹgbẹ̀lẹ́mùkún ọ̀dọ́. Now, bá a bá wá la fẹ́ ṣe petition kan sáwọn ilé òní work against wa. That is number one. And secondly, kí ni purpose website yẹn? Láti oṣù tán ti dálẹ̀, ọ̀dọ́ mélòó ni wọ́n fi wáṣẹ́ fún? Ọ̀dọ́ mélòó wọ́n fi nígbàgbọ́ ni wọ́n fi nírètí páwọn ò fi wáṣẹ́ fún? Kí ni ń dá wọn dúró? Kí lètò tí wọ́n nílẹ̀ tí wọ́n fi sọ tẹ́lẹ̀? Mi ò ní wájú ọmọ kàn fẹ́ kẹ́ ẹ fi yín mu kẹ́ ẹ dìrọ̀ mọ́ díẹ̀ náà ni. Now, pápápá, mo ní fídíò méjì tí mo fẹ́ play. Eléyìí tí mo máa fi parí ẹ̀ ni mo máa fi suggest Yorùbá solution fún Yorùbá Nation. I can never dictate a solution for more than 40, 50 million people. A lè suggest ni, kò sí nínú wa tó lè sọ pé ọ̀nà àbáyọ nìyí. Suggestion wa la máa wá gbàjọ láwa foríkorí fikùn lukùn jọ jíròrò lé lórí. Fídíò àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa play, àwọn èèyàn kọ̀ọ̀kan ti come across ẹ̀. Èmi fẹ́ jẹ́ kó wà on record so that torí ọjọ́ ọ̀la. Ìyẹn lọ̀rọ̀ tí Ọ̀túnba sọ nípa Professor Wálé Adéníran and ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin. And if I will tell you categorically, kò sẹ́ni tó mọ̀ òjò láì ṣe Ṣàngó, kò sẹ́ni tí màyà ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ohun tí arákùnrin fi sọ̀rọ̀, ó rí Professor Wálé Adéníran dáadáa, ó rí Professor Banji Akíntóyè tán. Ṣùgbọ́n kí n tó reflect lórí ẹ̀, kí n tó play ọ̀rọ̀ ẹ̀, kí n tó wá sọ báwo ni Ọ̀túnba ṣe jẹ́ kó tó di personal assistant Professor Banji Akíntóyè, Yorùbá ní sọ, ọmọ Yorùbá ni. Ilé wọn ti mú lọ ní àbí Kótónú wọn ti pàdé ẹ̀? Báwo wọn ṣe pàdé ẹ̀? Bó o lẹ́ẹ̀dógún ṣe dógún, bó o lẹ́ẹ̀dọ́gbọ̀n ṣe dọ́gbọ̀n, èmi Àkàndá ó sọ ọ́. Ṣùgbọ́n ẹ fún mi ní ìṣẹ́jú 5 péré, mò ń bọ̀ wá.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú.
Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́ tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem. 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Wọ́n lè káàbọ̀ padà. Kó tó di pé màá play fídíò yẹn, mo lè máa yá mi ìṣẹ́jú 5, mo lo méjì ń bẹ̀. Mo ní àlejò ní àyín lénìí. Òdú kìí ṣàìmọ̀ fọlọ́kọ, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ni, ẹni tí Ọlọ́run ọba ti gba ọwọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìdàgbàsókè, iṣẹ́ ìgbéga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ń sọ̀rọ̀ nípa Prophet Reuben Àìkọrẹ látinú ìjọ Sẹ̀lẹ̀ Gospel. Pápápá, nítorí àkókò wa, kí n lè jẹ́ kí bàbá ó tètè máa lọ. Daddy, ẹ tún káàbọ̀ sí àyín lónìí. Ẹ bá ń kí àwọn èèyàn wa, kẹ́sì fi àdúrà kí wa káàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ wo ètò yìí, mo kí yín kú ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn yóò jẹ́ ti gbogbo wa.
Àmín.
Ẹ bí a ṣe bẹ́ẹ̀ ṣe ń rí mi tí mò ń rí, inú yín àti inú mi yóò máa dùn.
Àmín.
Àánú yóò sọ̀rọ̀ lórí ayé wa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i bí a ṣe wá bí lénìí.
A mọ̀ pé iṣẹ́ yín lẹ wá ṣe, kì í ṣeré.
Oh, yes.
Agbára tí ẹ fi ń ṣiṣẹ́ yín, Ọlọ́run, mo gbàdúrà pé kẹ́ ẹ sọ kalẹ̀ sí gbogbo àwọn olùgbé ètò yìí àti àwọn olùwò, kí ẹ jẹ́ kí agbára yín kó kan gbogbo ìṣòro kọ̀ọ̀kan lára, kó dẹ̀ yanjú ẹ̀ lórúkọ Jésù Olúwa.
Àmín. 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 Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ọdún tuntun rèé, á ti bẹ̀rẹ̀ pẹ̀lú òrè Olúwa ní January. Mo gbàdúrà pé kí ìrànlọ́wọ́ kó dìde, káàánú kó dìde, gbogbo ogun ìtìjú kẹ́ ká kúrò lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Àmín.
Torí pàgbára lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Láì gbà kókó wa, láì fàsìkò ṣòfò, gbà tá a jọ sọ̀rọ̀, ẹni ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí àwọn ọ̀rẹ́ méjì kan tí wọ́n ń bá yàn jà. Èmi ọmọ ọ̀rẹ́ méjì tí ń bá yàn jà o, because àwọn ọ̀rẹ́ tèmi ní pọ̀ ju méjì, wọ́n pọ̀ ju méjì lọ. So mo fẹ́ kí ẹ bá mi yan nàná fún gbogbo èèyàn tí ń gbọ́ wa. Ọ̀rẹ́ méjì wo ní ń bá ìṣẹ̀dá èèyàn jà tàbí ọmọ èèyàn jà? Kí ni irú àwọn ìjà wo ni wọ́n lè bá èèyàn jà?
Ẹ ṣé, olóòtú. Ìgbà tí a bá ń sọ nípa ọ̀rẹ́ méjì tí ń bá àwọn ọmọ ènìyàn jà, tàbí tí ń bá ògo jà, tàbí tí ń bá ìṣẹ̀dá jà, a lè ṣàì mọ́ sọ nípa ogun àti ìjì. Ogun àti ìjì, wọ́n súnmọ́ra wọn gan, ọ̀rẹ́ jọ ni wọ́n. Wọ́n dàbí ìbejì tí èṣù bí sáyé, ogun àti ìjì. Nígbàkigbà tí a bá ní ìlàkọjá kan, ogun ni máa ń invite ìjì, ìjì náà máa ń invite ogun. Wọ́n jọ ń ṣiṣẹ́ àtọwọ́dọ́wọ́ ni. Nígbà tí ogun bá bẹ̀rẹ̀ pẹ̀lú ènìyàn, bóyá ogun ìdílé ó dìde sí wa, yóò fa ìjì lọ́wọ́. Bóyá ìjì ló dìde sí wa, yóò fogun lọ́wọ́. Àwọn méjèèjì ni ọ̀rẹ́ méjì tí wọ́n ń bá ọmọ èèyàn jà. Ìjà tó náà ń bá ọmọ èèyàn jà ni pé wọn ò fẹ́ kí ọmọ èèyàn lálùyọ, wọn ò fẹ́ kí ọmọ èèyàn rógòlò, wọn ò fẹ́ kí ọmọ èèyàn débi ìlérí rẹ̀. Nígbàkigbà tí a bá ń lé nǹkan tàbá bá ń wá nǹkan tọwọ́ wọ̀ bá tẹ̀ ẹ́, ó túmọ̀ pé ogun àti ìjì ó ti tẹ́ bùdó síbẹ̀. Nígbàkigbà tá a bá rí i pé bóyá àìsàn kan ní í ṣe wá, tá a ṣe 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 tí ò lọ, ó túmọ̀ pé ogun àti ìjì ó ti tẹ́ bùdó síbẹ̀. Nígbàkigbà tá a bá rí i pé àti gòkè ó le fún wa, àti gbẹ ẹ̀tọ́ wa ní tòsí, bóyá lórílẹ̀‐èdè wa tàbí lórílẹ̀‐èdè bòmíì, tó bá ti le fún wa, ẹ ti mọ̀ pé ìjì àti ogun wọ́n ti tẹ̀dó síbẹ̀. Àwọn méjèèjì máa ń jọ ń ṣiṣẹ́ papọ̀. Iṣẹ́ tó máa ń ṣe ní iṣẹ́ ìkà, iṣẹ́ ìdádósójú kan àti iṣẹ́ ààwòbí tí ó bá dé. Ìjì àtogun, nígbàkigbà tó bá ti bí ènìyàn ní ìjì àtogun ó ti mọ̀ ọ́n. Tó bá ti wá mọ̀, àwa máa tẹ̀lé kiri, a máa bá nájà. Gbogbo ẹ̀yin tí ìjì àtogun bá nájà lónìí, yóò tán láyé yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìgbà tí a bá ń sọ nípa ogun, tán bá ní ee wàhálà kan dé, ogun dénú. Ogun ṣe nǹkan gidi, ìjì náà kì í ṣe nǹkan gidi. Ìgbàkigbà tí ìjì bá jà, ẹ rí i pé yóò gbélé. Tó bá gbélé, á dogun sáwọn èèyàn lọ́rùn, because wọn ò ní ríbi gbé mọ́. Ogun àwọn kan wà tí ìjì ti gbé, ìjì àwọn mọ́nu, ìjì ti gbé wọn mì, ìjì ti sí páànù orí wọn. Gbogbo yín mo torí yín wálé ní, torí pé mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò ètò tẹ́ ń gbọ́, mo fẹ́ kí ẹ làlùyọ, mo fẹ́ kí ìrànlọ́wọ́ dìde, káànú sọ̀rọ̀ lórí yín. Gbogbo bí a fi ń pamọ́ sí tògótògó, ìjì ní. Níbi a fi ẹlẹ́dàá yín pamọ́ sí, ìjì ní. Olúwa wa ní pé kí n wá lónìí, kí n wá sọ nípa ọ̀rẹ́ méjì tí wọ́n ń bọ́ mi èèyàn jà. Bóyá ń bá ẹlẹ́dàá rẹ jà, ó ń bá àṣeyọrí rẹ jà. Ìjì àti ogun, àwọn méjèèjì wọ́n parapọ̀ ní. Olúwa fẹ́ yà wọ́n yà ọ́ lónìí, ó fẹ́ pín wọn níyà, ó fẹ́ ba iṣẹ́ wọn jẹ́. Bóyá òun jẹ gbèsè kiri ni, tàbí òun ṣiṣẹ́ ọ̀làkójọ, òun wọ́kọ, tàbí ọmọ rẹ̀ kàn dédé yàyàkuyà lójú ẹsẹ̀, ó wá ń wò pé kí ló fa gbélé yìí. Ìjì àtógún ni. Àwọn méjèèjì wọ́n ti tẹ̀dó síbi tí ogun ti ń bá èèyàn jà. Ìjì àtogun ó jẹ́ nǹkan búburú téèyàn ọ̀fẹ́. Olúwa wa ní kí n bá sọ̀rọ̀ ní January pé agbọ́rọ̀ bóun pàdé lórí ọ̀rọ̀ ìjì àtogun, ọ̀rẹ́ méjì tí wọ́n ń bára wọn rìn, ìrìn kànáà rìn, ìrìn ibi, ìrìn àti dojú èèyàn bolẹ̀, ìrìn àti bá ti èèyàn jẹ, ìrìn tán rìn nu. Irú ìrìn dẹ̀rẹ̀ kò.
Orí ètò yín, ètò wa náà la wà. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run àlàyé kọ́ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ. Bàbá ń sọ̀rọ̀, wọ́n ṣàlàyé nípa ọ̀rẹ́ méjì tí wọ́n ń bá ọmọ èèyàn jà, ọ̀rẹ́ méjì tí ń bá ìṣẹ̀dá èèyàn jà. Wọ́n já mọ̀ wípé atógún àtìjì ọ̀rẹ́ jọ ni wọ́n, kòríkòsùn ni wọ́n. Tí wọ́n bá tẹ̀dó sínú ayé èèyàn, àti làlùyọ àmọ́ dẹ̀tìkẹ́, àti nígbèga àmọ́ dọ̀ràn, àti lọ wájú àmọ́ dìṣòro, àti jẹ́ èèyàn àti ṣe nǹkan rí ó máa ń fẹ́ dẹ̀tìkẹ́ nínú ìgbésí ayé ẹ̀dá.
Now bàbá, ìbéèrè tí mo sáré fẹ́ béèrè kó tó sá mi ò ní wípé táwọn kankan bá ṣẹlẹ̀ nínú àrìn àjò ayé wa, a máa ń gbójú kúò. Ǹjọ́ rọrùn kí àtogun àtìjì kó wà nínú ìrìn àjò ayé ẹ̀dá, kẹ́dà ó sì tún láyọ̀, kí inú èèyàn dẹ̀ tún dùn?
Kò kí ń rí bẹ́ẹ̀. Ìgbàkigbà tí ìjì àtogun bá wà nínú ayé yẹn, gbogbo ohun tí ò ní múnú èèyàn dùn ní ọmọ gbé wá, because ìjàmbá náà jẹ́ fún ìdùnnú ènìyàn, ìjàmbá náà jẹ́ fún àṣeyọrí wa, ìjàmbá náà jẹ́ fún àti gòkè wa. Ìgbàkigbà tí ìjì bá ń bá èèyàn jà, tógun bá ń bá èèyàn jà, nǹkan méjèèjì tó bá ti ń ṣiṣẹ́ papọ̀ lórí èèyàn, wọn ò kì í jẹ́ káyé èèyàn lójú. Ṣùgbọ́n ọ̀nà kan tí a lè gbà yọ nínú ìjì àtogun ni àdúrà, kádẹ̀ wojú Ọlọ́run. Kí ni Olúwa wí? Kí ni Olúwa fẹ́ ká ṣe? Gbogbo èyí tí ẹ mọ̀ pé ẹ ń ní fìrìfìrì ìjì àtogun nínú ìrìn àjò ayé yín, mo fẹ́ kí a jọ gbàdúrà papọ̀ lénìí. Èmi tẹ́ ń wò yìí, mo ti ní ìpèníjà tó pọ̀ lórí ìjì àtogun. Gbogbo ìjì tó fi ń gbé mi jàǹgbá yẹn ní ìjì gbèsè. Gbèsè ní sá. And then ìjì gbèsè kì í jẹ́ èèyàn nísinmi, èèyàn lákòjọ, èèyàn ní ibi tó fẹ́ sọ ẹrù ẹ̀ka.
Bó o lọ kèèyàn sì fẹ́ balẹ̀ ìgbà tó bá ró ń gbèsè ẹ, tàbí tó bá rántí pé, "Ah, mo mọ̀ jẹ́ ní ìlówó," àyèyàn sọ ni kì í.
Ìgbà míì gan kò ní wá ẹ, ọmọ rò pé ń wá ẹ kiri ni. Ó tún wọ̀ pé ìjì àtogun ó tẹ̀dó sínú ayé mi, ṣùgbọ́n gbà tí mo gbàdúrà, tí mo wojú Ọlọ́run, Ọlọ́run bá mi ṣẹ́ ogun náà. Gbogbo ẹ̀yin tí ẹ ní irú èrí bí eléyìí, tẹ́ ń la nǹkan kan kọjá tó le, tẹ́ ẹ rò pé Ọlọ́run ò lè ṣe, Ọlọ́run ó ṣe, yóò mú ìjì àtogun kúrò. Gbogbo ìjì tí wọ́n lọ ń bá aláàánú èèyàn ṣáájú kéèyàn tó débẹ̀, ìjì tí ó jẹ́ oríṣẹ́ láàrin ọ̀sẹ̀ 2, wọn á dọ̀ dúró. Ìjì tí ò ní jẹ́ oríṣẹ́ tó ẹ pé ńgbà tó bá lélele tọ́wọ́ bá tún tẹ̀, wọ́n á tún sọ fún ọ pé o tún ṣìṣe. Ìjì ni o, ìjì ni ó jẹ́ ọ̀sẹ̀ exam tó fi lè ṣàṣeyọrí, bóyá níbi tó wà, bóyá ọ̀fẹ́ mọ̀ wá mọ́tò, ìjì ni ò ní jẹ́ páàsì. Gbogbo tó ń pè ní jì yìí àtogun yìí, Olúwa ló fẹ́ mú kúrò nínú ayé gbogbo ẹ̀yin tẹ́ bá pè mí, ìjì máa tán. Èyí 20 péré ni màá fẹ́ kán pè mí ní prógámù eléyìí. Tọ́ bá dẹ̀ ti ń pè mí, màá sọ̀nà fún wọn pẹ̀lú agbára Ọlọ́run, á dẹ̀ sọ solution, ìjì dẹ̀ máa tán, ogun dẹ̀ máa tán ní ayé wa.
Yeah, now my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, lọ́pọ̀lọpọ̀ lógun máa ń wà nù ayé yẹn. Èèyàn mọ̀ wípé òun lógun, èèyàn ò ní mọ origin ogun yẹn, ò ní mọ genesis ẹ̀, ò ní mọ làlúrí tó jogun. Ìgbà míì ara èèyàn ò ní yá, ó mọ̀ pé nǹkan ń ṣe ọ́, ò ní mọ irúfẹ́ nǹkan tí ń ṣe ọ́. Ìdí nìyí tá a fi nílò olùtọ́jú tàbí olùyẹrawò. That is, àwọn wọn á ní kó lọ ṣe test, wọ́n wá ṣe different tests fún ọ, series of tests. Tó bá dé hospital, ok, ẹ jẹ́ á yẹ kidney ẹ̀ wò, ẹ jẹ́ á yẹ liver ẹ̀, ẹ jẹ́ á yẹ liver ẹ̀ wò, ẹ jẹ́ á yẹ ilé wò, ẹ jẹ́ á yẹ tọ̀hún wò. Lélẹ̀ tó túmọ̀ sí pé afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn, ó nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Ìdí tó fi máa pe bàbá lẹ́yìn ètò, ìdí tó fi máa ní kán sọ́nà fún ọ ni pé láti mọ kí ni genesis ìjì tí ń bá ọ jà gan, ìjì tí ń jayé rẹ lógun, ìjì tí ń fi ọ síbi, tí ń fi ọ sọ̀n, tí ó sọ ọ́ di ewé ojú omi tí ò ní sinmi, tó sọ ọ́ di rírú omi òkun tí ẹ̀fúùfù tó ń tìjì líle ń gbé káàkiri. Ìdí tó fi ń láti pe Prophet Ruben Àìkọrẹ nìyẹn. Nọ́mbà tó máa pè wọ́n sí, bàbá ó kọ́kọ́ sọ fúnra lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń wò pé àwọn fẹ́ pè yín lẹ́yìn ètò, nọ́mbà wọn lè pè yín sí?
Nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061. Ó náà ní WhatsApp nọ́mbà mi, so ẹ lè pè mí sórí WhatsApp náà, àdèlejò sórí WhatsApp náà.
Lágbára Ọlọ́run, nọ́mbà Prophet Ruben Àìkọrẹ òun náà ní +2347084742061, +23470874474. Ẹnu mi àgò, ẹ gbọ́, +2347084742061. Bàbá, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín torí ọ̀nà jìn ibi tẹ́ ń lọ, so that kẹ́ ẹ lè tètè máa lọ. Ẹ bá ń bá a ṣe fàdúrà bẹ̀rẹ̀, já fàdúrà fàwọn èèyàn wa lé Ọlọ́run lọ́wọ́.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún àǹfààní ọjọ́ òní.
Kábíyèsí.
A dúpẹ́ nítorí pé ẹ ti àwọn èèyàn mi lẹ́yìn, gbogbo àwọn tó ń wo ètò ìtàn dẹ̀ ń rí ètò yìí àtàwọn tó ń gbọ́, ẹ fi àyè gbà wọ́n ní gbogbo ọ̀nà, ẹ lè jì àtogun tán láyé wọn.
Oh, yes.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Mo fi yín lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run tó ní ẹ̀rí, tó ní agbára ẹ̀rí.
Kó fi ẹ̀rí sáyé yín.
Àmín.
Kó fi ẹ̀rí yanjú ọ̀rọ̀ yín.
Àmín.
Kó fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ yín lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Ọdún tí a wà inú wo dùn.
Àmín.
Ọkàn wọn dẹ̀ balẹ̀.
Àmín.
Á lọ́pẹ́.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Láyọ̀ lè máa gúnlẹ̀ sà. Náà pápápá, mo ní wílẹ̀ kan pé n ó play fídíò ní ìhàyín, that is fídíò Ọ̀túnba. Tẹ́ bá wá wo nǹkan tí mo fi name ẹ̀, ẹ rí i pé mo kọ Ọ̀túnba Bureau de Change, Ọ̀túnba Bureau de Change. Pápápá, ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Ọ̀túnba sọ nípa Professor Wálé Adéníran. Ká má wo te àwọn, ká má fojú àwọn tí wọ́n ń rojọ́ ń bí, ká má fi gbìn kà, because àwọn kan wà lórí comment section, Awikonko, leave this man, leave bàbá yìí, kò ní bàbá ńlẹ́rìn nígbàdógójà bá mi tó bá mọ bá mi ni wọ́n fẹ́ fi bá mi ṣe bàbá. If you have my father as a father, you will be happy and you will be proud of him to be your father. I am proud of my father. So and again, èmi náà bàbá kan lèmi náà. Ayé gẹ̀tẹ̀ mi sórí ntí ọ jẹ́ kérò rẹ̀ ọgbà bẹ̀rẹ̀ ni wípé o ò lè ga kọjá èrò rẹ̀. Ẹ̀dá kan ò ní ga kọjá èrò ẹ̀ torí pé o ò ní làákàyè, torí pé o ponú ni ó jẹ́ kó ró tọ̀rọ̀ nínú àwọn nǹkan tá à ń sọ, ni ó jẹ́ kó mọ value nǹkan tá à ń sọ, ńlọ jẹ́ kó lérò wípé adédé attack àwọn èèyàn wọ̀nyí ni. Honestly, mo fọlọ́run bá mi búra, Professor Banji Akíntóyè ò ní ẹ̀ṣẹ̀ personally tí wọ́n ṣẹ̀ mí. Professor Wálé Adéníran ò ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ mí personally. Bákan náà ní Dúpẹ́ Onítìrí kò ní ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀ mí personally. Ṣùgbọ́n torí pé wọ́n kó ìṣẹ̀dá ọmọ Yorùbá, wọ́n kó wa ṣìnà, ńlọ́jẹ́ ká come against them, and we surely come against them. Àti ìsinmi o, èmi ò tí ìsinmi ń tèmi o. Ẹnìkan kan ọ̀dẹ̀ lè stop mi pé kí n dánu dúró, because ńgbà tó ń rú fún bọ̀ mọ̀ wọ́ọ̀nù wọn. So ńgbà tó wá délẹ̀ yìí nìsín, Yorùbá ní tẹ bá gba ọ̀sìn lọ́wọ́ èèyàn tẹ dára, bí jàngbọ́n bá ti díẹ̀ yọ ẹ̀ ń láti dáran ni. Now they have to face the music. Ńgbà tán ń gbowó lọ́tún lọ́sì, you are not there. Ọ̀dẹ̀mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀, oríṣiríṣi àṣírí ló ń tú lọ́tún lọ́sì. Jẹ́ kí kálukú wọn wá wẹ ara rẹ̀ mọ́. Kì í ṣe pé láti máa sọ pé ẹkọ̀ lágbàńlé ni ńbá lágbàńlé ńkọ́, ńbá lágbàńlé tágbàńlé mi ò bá ṣe dáadáa, màá pè sákìyèsí pé daddy ẹ̀ ṣe dáadáa, mummy ẹ̀ ṣe dáadáa. À ń rìn, à ń ṣubú ṣeré àbìlẹ̀ tàṣí ká dọ̀bálẹ̀ káká ní ẹni pàjẹ́ balẹ̀ rú kò sí kútọ́ gbàgbàjẹ́ tá ní bá po lórí ẹ̀ ń bẹ̀ sakata pàrà làgbà sí tọ́ bó bá ti ń di pé ń yí lẹ́nu, ó ti di ta lámòdìnú. So now fi ara balẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀, kò gbọ́rọ̀ lẹ́nu Ọ̀túnba Bureau de Change nípa Professor Wálé Adéníran. Ọ̀rọ̀ ń pọ̀, ọ̀rọ̀ ẹ̀ pọ̀, ṣùgbọ́n kékeré náà ni mo gé ń bẹ̀. Kékeré tí mo gbé gé ń bẹ̀ ń ọ̀rọ̀ tí bá ń bẹ́ ń bẹ̀, àwọn point tí kókókókó tí bá ń bẹ́ ń bẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká dì mú, ká fi sí ọwọ́ àlàáfíà wa. Ńgbà tá a tún sọ̀rọ̀ mi tàbí tọ́rọ̀ mi ó tún kàn, ká lè mọ ọ̀tún, ká lè mọ̀ sí. Mo láǹfààní àti sọ fún ọ pé whatever tí Ọ̀túnba yìí bá sọ, ó rí dáadáa kó tó sọ, because ó close mọ́ àwọn méjèèjì. Kì í ṣe pé ó close lásán o, ó bá wọn gbé, ó bá wọn jẹ, ó bá wọn mu. That means kò sẹ́ni tó mojú òjò láì ṣe Ṣàngó, kò sẹ́ni tí mọ̀ ìyá òsọ́jọ́ sọ lọ. Ọ̀rọ̀ tó máa sọ ni mo fẹ́ kó o dè mú. And mo padà bọ̀ lórí ọ̀dọ̀ ọmọ mi o, Barrister Janet Fashakin. Barrister Janet Fashakin, ìyá yìí mórí mi wó pọ̀. Ìyá yìí, the way ìbọn ṣe sọ̀rọ̀, mo fẹ́ lè adopt ẹ̀ gẹ́gẹ́ bí mọ́ mi. Honestly, mo like kéèyàn wà frank, mo like kéèyàn wà blunt, mo like kéèyàn wà sincere, mo like kéèyàn wà straightforward. Ìyá yìí sọ̀rọ̀ púpọ̀. Irú àwọn èèyàn tá ní ìdí Yorùbá Nation nìyí. Honestly, kì í sàwọn ranters, kì í sàwọn noise makers, kì í sàwọn tó ń fi Yorùbá Nation make owó, tán fi ń generate owó. Ẹ má jẹ́ kí n fàágùn jàre, ẹ má jẹ́ kí n lọ àmì fàágùn. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Ọ̀túnba ná. Ọ̀túnba, nsọ́lẹ̀.
Ọ̀rọ̀ nípa account, nípa owó tí Professor Adéníran tí wọ́n ń sọ, pàápàá jùlọ nípa ti tèmi, èmi wá láti wá debunk gbogbo allegation tí wọ́n fi kàn mí ni. Bó tilẹ̀ jẹ́ wípé ó yẹ kí n ti jáde tipẹ́, ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ò ju wípé tí mo bá jáde ní gbogbo ìgbà yẹn, ọmọ aráyé á ní à àbí bàbá ló rán ni.
And tí bàbá bá dẹ̀ gbọ́ fídíò náà, àbí tí mo bá ṣe audio, even tí n bá wà lórí platform mi ń sọ̀rọ̀, tọ́rọ̀ tí n bá sọ, ó ṣeé ṣe kí wọ́n ní àbí ọlápọ̀ wà lọ́dọ̀ lágbájá ni, àbí lágbájá ló rán ló fà á ní mi ṣe mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n eléyìí ó ti wá ń pọ̀ jù ni mo ṣe jáde. Tí wọ́n bá mú ti tèmi mọ́ ni, ó ṣeé ṣe kí n má jáde o, bọ́ ti tèmi tí wọ́n mú mọ́ òun ló fà á tí mo ṣe jáde ní èní tó ń ṣe on the 5 December 2023. Nípa nǹkan tí mo ń ṣe yìí, bàbá ò mọ nǹkan kan nípa ẹ̀. Mo fi títóbi Ọlọ́run bá mo fi búra. Kódà mi ìwà mọ repercussion tó máa ibi tí ọ̀rọ̀ yìí máa end sí tí bàbá bá wo fídíò yìí. Ọdún èmi náà ni máa jẹ́ kí wọ́n mọ̀, kí wọ́n wò, ṣùgbọ́n mi ní ever, because mi mọ ibi tó máa end sí. Ó wá ṣeé ṣe o kẹ́ wá send ẹ̀ sí wọn lóru o, àbí kémi ti kúrò kí bàbá ó wo gbogbo kíbi tó bá end sí. Ṣùgbọ́n full kò concern mi débi pé ní èmi mọ̀ wípé ibi dáadáa ló máa padà end sí, torí bàbá ò kì í fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ń pariwo wípé bàbá ń kówó jẹ, ìyẹn Professor Adéníran. Ọ̀rọ̀ owó yìí náà ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wá ṣe títí látòrí ọ̀dọ̀ bàbá yẹn tó wá ṣe dórí mi tí mo jẹ́ ọmọ ọmọ yín. Àà, ibo là ń rúlé ayé lọ? Ibo lẹ́ ń lọ tẹ́ ẹ̀rọ kọ̀? Professor Adéníran, bàbá súré tètè, a lè kọjá lé. Bàbá sì ń rọra rìn. Àyẹn tó ń rọra rìn ò ní sùn sí, kò ní sùn sí ojú ọ̀nà tìtorí owó. Tí gbogbo èèyàn bá jọba Professor Adéníran, Professor Banji Akíntóyè, struggle yìí á ti tẹ̀síwájú jù báyìí lọ, á ti gba Yorùbá nation. Ṣùgbọ́n mo sorry wípé irú Professor Adéníran òun ni Ọlọ́run pín mọ́ bàbá. Àbá sì jẹ́ nìkan tó jẹ́ wípé ní wọ́n á mọ̀ wípé ní aláìdáni ẹ̀, wọ́n á dẹ̀ tó máa bá ẹ ṣe. Òun lọ̀rọ̀ Professor Adéníran lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ Professor Banji. Meanwhile, ẹ ti ń wá ìṣubú bàbá yìí tipẹ́. Mo ń bọ̀ wá sórí ti tèmi o. Ẹ ti ń wá ṣubú bàbá yìí tipẹ́. Ọlọ́run ọba ni òfin yín ṣe. Àtìgbà tí ẹ ti kó dé ilẹ̀ yìí, ó ní iye ọjọ́ tẹ́ ẹ lò, ní iye oṣù tẹ́ ẹ lò, tèmi fi tí mo tèmi pẹ̀lú yín fi mọ́ra. Ó dẹ̀ ní level tèmi pẹ̀lú yín fi mọ́ra. Mo ń ṣe PA Professor Adéníran o. No, Professor Akíntóyè òun ni mo jẹ́ PA fún. Bàbá yẹn dẹ̀ mú mi gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ pé ní wọn kì í fi gbá kan bọ̀ kan nínú. Èmi gan máa ń wonder pé àkàndá èèyàn kan ni bàbá yìí, àlùjànnú kan ni bàbá yìí. Bàbá yìí ò ń ṣèyàn lásán. Torí bí bẹ́ẹ̀ bá kọ́ ni, gbogbo kòtò tẹ́ ń gbẹ́ sílẹ̀, tẹ́ ẹ ti gbẹ́ sílẹ̀ fún ọ̀tá Professor Akíntóyè, tó jẹ́ pé ní wọn bọ́ sínú ẹ̀ àìmọyemọye. Mo sì ń bọ̀, ẹ mò ń bọ̀ o, mi ì tí ì dé. Bọ́ tí n bá dé, Professor Adéníran, ilé ó mì. Ẹ wá sínú struggle yìí láti wá help struggle yìí rárá. Nǹkan tẹ́ jẹ òun lẹ́ wá. Ẹ wá ṣe títí ẹ tún ṣe kan èmi tí tèmi tẹ́ ṣe òun ló fà á tèmi ṣe jáde o, because àwọn bàbá wa ní tí àgbàlagbà tí ò bá tijú àti gun ẹṣin, ẹṣin náà ò ní tijú àti tẹ́sìn yẹn ò bá tijú àti gbé àgbàlagbà sánlẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Kí ni mi bá ṣe tẹ́lẹ̀ pè mí ẹ wá fẹjọ́ mi sùn káàkiri? Kówókówó ìlú, kówókówó òun lẹ̀ ń lù fún bàbá yìí láti gbà yìí. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó wà lẹ́yìn Professor Banji àti àwọn alálẹ̀ tí wọn ò dẹ̀yìn lẹ́yìn wọn, gbogbo àwọn àṣírí tó wà ní ọwọ́ mi nípa yín ó wà ń bẹ̀ tí mo sì máa tí máa expose everything fún gbogbo ayé. But màá fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá debunk ọ̀rọ̀ tí mò ń sọ pé bẹ́ẹ̀ kọ́ ló. Tẹ́ ẹ bá jáde, ẹ ajá ìpè ní òun ẹ tó gbangba sùn lọ yẹ. Gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ ṣe, ajá ìpè ní irọ́ ni. Ẹ debunk ẹ pé irọ́ ni mò ń pamọ́ yín. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, gbogbo ìgbà tí Professor Adéníran àti Professor Akíntóyè tí wọ́n jọjọ wà papọ̀, Gbogbo ìgbà yẹn tí wọ́n wà ní Porto Novo, èmi máa ń wá, mo máa ń lọ ní gbogbo ìgbà yẹn. Olóyè wà níbi tí wọ́n wà. Olóyè wà níbi tí wọ́n wà, tó jẹ́ pé ní mo máa ń lọ, mo máa ń bọ̀, mo lè pòyà Àjàṣẹ́ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. So mo lè ní mi rídìí kankan nípa yẹn, but ìgbà tẹ́ wọ Kotonu yìí, tó jẹ́ pé mò ń wá, tó jẹ́ pé mo lè nínú 12 hours, mo lè lo 10 hours pẹ̀lú yín. Mo rí di òkodoro, mo dẹ̀ mọ gbogbo nǹkan tó ń lọ láàrin yín. Mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pátá, tó dẹ̀ jẹ́ pé ní evidence ẹ̀ wà lọ́wọ́ mi, but màá sọ díẹ̀ níwọ̀nba, pé Professor Adeniran ni wọ́n ná gbogbo owó tí wọ́n ń send sí bàbá mi, because inú àkáǹtì Professor Adeniran òun ní gbogbo owó yẹn lọ. Mo fi Ọlọ́run ọba, mo fi búra fún gbogbo ayé, mo fi àwọn alálẹ̀, mo fi búra. So nípa díẹ̀ eléyìí, owó yẹn ń lọ steady steady. Èmi mọ nǹkan kan, nǹkan wọ́n kàn máa ń pè mí, babalálà, ẹ fẹ́ gba sẹ́fà, wọ́n á send náírà sí mi, because owó ni máa ń ṣẹ́. Wọ́n á send náírà sínú àkáǹtì mi, màá dẹ̀ wálé wá kó sẹ́fà fún wọn. To the extent débi wípé time míì wà tó yẹ pé ní máa fẹ́ kówó fún wọn nínú ilé, gbogbo wọn wà sí room, wọ́n máa jẹ́ kó yé, wọ́n á fún mi lójú, wọ́n máa bọ́ síta, wọ́n á ní sọ fẹ́ kówó jáde lójú gbogbo àwọn ni. Màá ní gbogbo yín kọ́ lẹ rán mi iṣẹ́, ẹ̀yin lẹ rán mi iṣẹ́. Why tí máa ṣe kówó jáde lójú gbogbo yẹn? Ìbẹ́yìn lẹ ní, ẹ̀yin olóyìnbó lẹ ní a fool at 40 is a fool forever. Why tí n ṣe máa ṣe bẹ́ẹ̀? Wọ́n ní ok, àwọn jẹ́rìí ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìmí ẹ máa wá sí ọjà, ẹ máa wá sí ọ́fíìsì, máa sọ̀kalẹ̀ wá bá yín láti wá kó sẹ́fà fún yín láì mọye ìgbà. Àìmọye ìgbà lẹ́ ń pè mí, evidence ẹ̀ sì wà, tẹ́yìn gan sì mọ̀, tó jẹ́ pé ní ẹ pè mí pé ó yá o, àwọn nídìí ẹ nídìí dọ́là o, èló ló gba iye báyìí ní dọ́là, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé tó tó tí tó bá tí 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 ọ̀rọ̀ bá tó bá dójú ẹ̀. Ẹ pè mí pé dọ́là o, èló ni dọ́là, iye báyìí, màá dẹ̀ màá calculate, màá sọ náírà yẹn fún ẹ, transfer owó sí mi, màá wá kó dọ́là fún yín lé. Tí ò ń sẹ́ kan, tí ò ń ṣe méjì, tó dẹ̀ pé ní ó hàn sí yín, tó yẹ pé rọ ni mo bá pa, ẹ jáde kẹ́ dìbọ̀ kẹ́ ẹ wá ń pariwo bàbá ló náwó, bàbá ló ń ṣe gbá. Èló ni bàbá nánú owó? Ẹ ní kí Professor Adéníran kí wọ́n jáde, kí wọ́n dìbọ̀ kẹ́ pé gbogbo ohun tí mò ń sọ ìpé rọ ni. À ń bá a lọ bẹ́ẹ̀ títí ìgbà tó máa wá yá, ibi tí wọ́n wà yẹn, wọ́n fẹ́ kúrò níbẹ̀. Ẹ̀yin náà lẹ́ni kí bàbá yìí pé kán jẹ́ kẹ́ ẹ kúrò nínú ilé yẹn, ẹ kúrò níbẹ̀. Wọ́n ń wá ilé. Bàbá ní owó ilé yìí ti pọ̀ ju, ẹ̀ rí ilé 350, 400 ní sẹ́fà lóṣù ni o. Kẹ́ máa wo bàbá yìí o, pé ọ̀dàlẹ̀ ayé àti tọ̀run ni òun ni wọ́n. Bàbá yìí, wọ́n ń jẹ́ kó yé wọn pé ibi tí tó fìtì wà nìyẹn, ẹ̀yin lágbájá ó mú yàrá, tàmẹ̀dó ó mú yàrá, nǹkan kan. Bàbá, owó yìí ti pọ̀ ju. Wọ́n ti bàbá yẹn wá sínú ilé yẹn. Gbà tí wọ́n dénú ilé yẹn, ní ìròpọ́n lu ọ̀sẹ̀ kan, wọ́n lu ọ̀sẹ̀ kan tí wọ́n fi kúrò nínú ilé yẹn, tí wọ́n fi dá àbá yẹn dà. Ẹ sì níyàwó, ẹ lọ́mọ, àtìyàwó àtọmọ yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kúrò, ẹ fi bàbá yẹn nìkan, àwọn arúgbó méjì, ẹ fi wọ́n sínú ilé. Ṣé kẹ́mi wa mọ́ kí máa wòran ni? Bẹ́yìn ṣe jẹ́ ọ̀dájú, ṣé bẹ́ẹ̀ lẹ lérò gbogbo ayé fẹ́ jọ̀dájú ni? Ẹ fi àwọn méjèèjì sínú ilé yẹn, ẹ lọ. Bàbá ní láti pè mí nídàájí pé ọba lọ́la. Mo ní yes sir. Ọ̀yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Kí ló dé? Máa bọ̀. Mo dẹ̀ dọ́dọ̀ wọn. Gbà tí máa dọ́dọ̀ wọn, kí ló ṣẹlẹ̀ bàbá? Wọn ní Professor Adéníran àti ìyàwó wọn àtọmọ wọn ti lọ. Kí lẹ ṣe? Wọn lálẹ́ àrùn náà pa wọn, àwọn onílé àwọn ní tọ́ pọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nǹkan nǹkan bá ní kò lè tó bẹ́ẹ̀, á ti yanjú ẹ̀, àwọn sàn lọ ni kò lè wà comfortable fáwọn kinní kan. Lẹ́yìn 700,000 CFA goes to ₦800,000, olówó tí wọ́n dá, tí wọ́n kó sí bàbá yìí lọ́rùn pé kó máa san lóṣooṣù. Èyí lẹ́dẹ̀ ń jáde lẹ́yìn ní oyè bàbá ń ná owó, wọ́n ń ná owó. Gbogbo tí mo sọ yìí kò tí ì ju bí oṣù 3 àbí 4 lọ láti gbà yẹn. Ṣé ẹ wá expect wípé bí ẹ̀yin ṣe kúrò lọ́dọ̀ bàbá, kí bàbá tún máa lo àkáǹtì yín ni? No, wọ́n lè lò, because ẹ̀yin náà lẹ́ni dandan lápẹ́ ẹ̀ bá wọn ṣe mọ́. Gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀ níyì, kó tó di pé ní ẹ̀ kó tó di pé ẹ lọ, gbogbo system tẹ́ ń lò pẹ̀lú bàbá yẹn, gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ mi.
Ẹni tó bá ní òun fowó ránṣẹ́ sí bàbá yìí pé kó lẹ́yìn pé ọmọ bàbá mi ò mo ní ẹ fi jẹun o, nínú àwọn tí wọ́n tá a gbé kinní yìí dání, tá à ń pariwo, tá a gbé kinní yìí dání, bóyá ìlànà kinní kan ni o, ìlànà igbá ni o, wáyé kinní kan ni o, iṣẹ́ kí ẹ jáde wípé ní mo owó tí owó ilé bàbá, owó oṣù, owó oúnjẹ bàbá lóṣù òun lélẹ́yìí, ẹ gbà tẹ́ ẹ̀ sọ fún bàbá yìí lóṣù. Kò sí mi ní ẹ ṣe o, ọ̀pọ̀lọpọ̀ yín ṣe o, ṣùgbọ́n voluntary donation ni. Ṣé tẹ́ ń bá wá ná yẹn lérí nǹkan tán bá fẹ́ só lórí burúkú nú débi pé ní bàbá yóò náwó wọn àmọ́ bákàtí ṣe ń lọ. Láti bí oṣù 2 sẹ́yìn, ẹ bi mí léèrè pé báwo la ṣe ń ṣe account, èmi á ṣàlàyé fún yín, ó lákọọ́lẹ̀ bá a ṣe ń gbà, bá a ṣe ń ná, bí iye tá a bá ná léde máa kọ́ sílẹ̀, bó bá dalẹ̀ tí máa fẹ́ lọ, bàbá máa sign sí. Ẹni kí Professor Adéníran káwọn jáde, kí wọ́n wá debunk ẹ̀, kí wọ́n wá ṣe account from A to Z láti bàtàn ti wà ńlẹ̀ yìí, kí wọ́n jáde, kí wọ́n ṣàlàyé pé báwọn ṣe náwó leléyìí, kí wọ́n wá jáde, kí wọ́n sọ ẹ pé níbẹ̀ ló bá rí ìṣubú bàbá yìí, òun ni Professor Adéníran wá. So ìgbà tí owó dé tí èmi ń gba àká, ìgbà tí mo tún tí bàbá pè mí, tí mo wá fú lè wà lọ́dọ̀ wọn, tí mi lè lọ síbi kankan mọ́. Ẹ̀yin ò ẹ̀yin ṣe bẹ́yìn náà lọ́mọ bàbá Professor Adéníran, ṣáwọn ọmọ yín ò ṣiṣẹ́ ni? Kátẹ̀ wá àsúnmí pé ní gbogbo allegation tẹ fi ń kàn mí káàkiri, Yorùbá bọ̀ wọ́n ní ibi àti ṣe láti jẹ, débi pé ní èló gangan lowó tí tó ń wọlé. Mo níṣẹ́ mi lọ́wọ́ tí máa ṣiṣẹ́ mi, tí bàbá wà lọ́dọ̀ bàbá, bàbá tí custom bàbá pè mí, custom bàbá pè mí, bàbá ò ní ó yá tètè lọ, bàbá ní kí n lọ ṣiṣẹ́ mi.
Ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀ ọ̀rọ̀ láti jọ gbọ́ látẹnu Ọ̀túnba tó jẹ́ PA Professor Banji Akíntóyè. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tó sọ, ó jẹ́ mọ̀ wípé Yorùbá ní problem gan láàrin olórí àti igbákejì ẹ̀, kò sífẹ̀ẹ́, kò sí rẹ́pọ̀, wọ́n ń wá ìṣubú ara wọn. So àwọn ọgbọ́n tí a máa fi gba Yorùbá Nation náà ní àbí ọgbọ́n àrékérekè wa tá a fẹ́ fi kúrò ní Nàìjíríà, the same ọgbọ́n àrékérekè yẹn ló ti jẹ gàba láyé wa. Ọgbọ́n ká má fẹ́ kọ́ ọmọlàkejì wọ́n ga jù wá lọ, ọgbọ́n ká má sọ̀rẹ́ lójú sọ̀tá lábẹ́nú, ọgbọ́n ojúlarí ọ̀rẹ́ òdekùn, ojúlarí ọ̀rẹ́ òdekùn, àwọn yẹn pọ̀ lọ́jà rà fi kólúwà ó yọ wà bàbá láìdé láìdé gbọ̀ngbọ̀n gbàdùgbàdùdù gbọ̀ngbọ̀n. So ó ní Professor Wálé Adéníran, ìṣubú Professor Banji Akíntóyè ni wọ́n ń wá. Bàbá Banji dẹ̀ trust Professor Wálé Adéníran. Yorùbá máa sọ̀rọ̀ kan pé kí bòjì ọmọ ìkánjú, òòrùn ń bọ̀ ńbẹ̀. Sísẹ̀ntẹ̀lé lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re relinquish agbára ni wọ́n ń gbágbára fẹ́ntọ́ wà lẹ́yìn wọn. Sísẹ̀ntẹ̀lé ni wọ́n jolúbàdàn. Ntọ́ bá jẹ́ tẹni àwọ̀sápò ẹni kò di dandan tó lára tó ń bí mi nínú ni pé kò di dandan ìgbà téèyàn bá pè èèyàn lólórí tàbá síwájú kéèyàn tó wà relevant nínú àwùjọ tó bá wà tàbí nínú ìlú tó bá wà. Ẹlòmíì ò joyè kọjọba, ṣùgbọ́n ju ọba lọ́nà ìlú ọ̀hún. Yes, ẹ gbọ́ mi dáadáa, ẹlòmíì ò jọba, kò joyè, kò jẹ baálẹ̀, ṣùgbọ́n ju ọba lọ. Ọlọ́run ọba ní dá ẹ̀dá láre. Now, fún wa òpònú ìwà kédèdèrè tí ń sọ̀rọ̀ ní comment section pé ká fi Professor Banji Akíntóyè lẹ̀, á ń láti tàn dé wọn, á ń láti yẹ̀dí wọn wo. Ẹni ó bímọ sọ́jà ló ní káráyọ́ wá wo fùrọ̀ òun. Ẹni bá ti sògbàdo mọ́ dà, tó bá ti sògbàdo mọ́ fùrọ̀, yóò dá láwàdà adìẹ, àwọn adìẹ ọ̀sàrè lé o. Akínlọ ti lọ, Akínbọ̀ lélẹ́yìí, and that is normal. Bí wọ́n ṣe é ṣe ní gbogbo ìlú nìyẹn. Kì í ṣe pá ń fọ̀n pọ̀ rí wọn, à ń ṣépè fún wọn, àbá ń bú wọn, no. Ọ̀rọ̀ àkàndá Wíkóńkó ò rí bẹ́ẹ̀. Èmi lè tú ọ̀rọ̀ ọdúnmọ́dún sí gbàgede ìṣe mẹ́nu ìwà mẹ́nu. It is never my culture láti sọ pé orí ẹnìkan dàrú, àbáyé ẹnìkan rí báyìí, àbí gbàdógójà àbẹ́ yàtọ̀ sí àwọn ọmọ ọ̀sán kọ̀ọ̀kan tí máa ń wà ní comment section.
Téèyàn bá bímọ púpọ̀, kò sí kọ́mọ̀ bí abèṣe. Ẹ lè ṣàìrí ọmọ àlè nínú àwọn tí yóò mọ̀ comment, because bí ọpọlọ tí wọ́n ṣe kú ni wọ́n béèrè ìpọpọlọ gbogbo èèyàn kú. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ojú wọn ò tí ì là náà, ìfun wọn jàn, làákàyè wọn ò tí ì sí, inú wọn bu, wọn ò róòrùn sa, wọn ò tí ì róòtọ́ ọ̀rọ̀ kankan nu tá à ń sọ lọ́kàn wọn. Awíkonko dájú sọ Professor Banji Akíntóyè ntọ́lídìí Awíkonko sí dídárúkọ Professor Banji Akíntóyè, wọn mọ̀, wọn ò dẹ̀ fẹ́ mọ̀. Now, ta ni Ọ̀túnba tó jẹ́ PA Professor? Èmi Àkàndá ti mọ̀ nípa Ọ̀túnba tipẹ́, but I didn't say anything. Ọ̀túnba tẹ́ ń wò yìí, bureau de change gangan níṣẹ́ tiẹ̀. Ìmọ̀ báyìí change owó náírà ni, dọ́là ni, sẹ́fà ni. So iṣẹ́ tó ń ṣe ní Republic of Benin nìyẹn. Báwo ni wọ́n ṣe mọ̀ra? Kò bá wọn ṣiṣẹ́ láti lẹ̀. Ìgbà tán dé Kútọ́nù, tí wọ́n bá ti send owó sí wọn, ńbo la ti fẹ́ change ẹ̀? Ńlọ́fàá tí wọ́n fi máa ń lọ sí ọ́fíìsì bọ̀bọ́ yìí láti change owó. Business tiẹ̀ ló ń ṣe. Wọ́n fi lọ pé wọ́n ń wá PA. Professor Banji Akíntóyè fi lọ pé àwọn ń wá PA. Òun náà wá rò wípé owó ń wọlé sápò àwọn bàbá yìí déédéé náà ó. In fact, owó tí ń wọlé sọ́dọ̀ wọn gan, ó tó èèyàn ṣe business lójúmọ́, ó tó yẹ tó yẹ kéèyàn máa pa lóṣù, ó tó yẹ kéèyàn máa pa lọ́sẹ̀. Ẹni ọba nírọ́ ni kó wá jèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko yàn. Reality ni mò ń sọ. Ẹlẹ́jọ́ máa ṣàdídùn wí ntòun náà sọ òótọ́ ọ̀rọ̀ ni o. Eléyìí tèmi náà sọ, ìkó náà wá jiyàn pé kì í sòótọ́ ọ̀rọ̀. Are you getting me? Ọjọ́ ọ̀rọ̀ kọ́ lọ́jọ́ èsì ni. Njọ́ tọmọdé bá depo nù, ó lè má jìyà. Njọ́ bá dominu láàkànra epo tó dànù mọ́ mi kanra mọ́. Mo ń sọ reality. Ó tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣókùnkùn sí wa because òun wà pẹ̀lú wọn. Èmi náà ń tàn mọ́lẹ̀ sí tó ṣókùnkùn sí wọ. Kì í ṣe pé wọ́n mú wá láti Nàìjíríà pé wàá máa ṣe PA wa. Kì í ṣèfẹ́ ló ní sí wọn tó fi jẹ́ PA wọn. Kì í ṣe pé wọ́n employ ẹ̀ directly pé wá ṣe PA wa. Owó ní í ṣe fún wọn. Account Professor Wálé Adéníran lówó máa ń dé sí. Mo sọ something similar lánàá wípé owó ń dé s'account Professor Wálé Adéníran kò túmọ̀ sí pé Professor Wálé Adéníran nìkan ní ná tàbó ní ná. Ìyànjẹ́ wà ń bẹ̀, àparùtù ń bẹ ń bẹ̀. Professor Wálé Adéníran lè gba iye kan kí wọ́n mọ̀nà tán fún Professor Banji Akíntóyè. Ó possible owó mi lè wọ account Professor Wálé Adéníran kí Professor Banji Akíntóyè ọmọ máa ń pa ẹ̀. Nínú stepping aside broadcast Professor Wálé Adéníran, wọ́n lẹ́yìn tó bá fáwọn lówó kó wá tender receipt. Èèyàn mélòó ni ó wàá gbé receipt jáde wá báyìí? Ẹni tó súnmọ́ ilé léyìí, ẹni tẹ́ ń sẹ́wó lọ́dọ̀ ẹ̀ lélẹ́yìí, ó tún ṣàlàyé débi tóun ti kówó wá fún yín, tẹ́ ń sọ pé sóun fẹ́ kówó jáde láàrin àwọn èèyàn ni. Ọ̀rọ̀ ti lẹ́lẹ́rìí, géńdé tó jábọ́ lórí igi ata tó kú. Ọ̀rọ̀ wa wẹ́lẹ̀, ọ̀rọ̀ wa lẹ́lẹ́rìí bí, ọ̀rọ̀ wa wẹ́lẹ́rìí bí. Now, anybody tó bá fẹ́ jẹ́ leader, ó gbọ́dọ̀ wà transparent, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó kó ara rẹ̀ níjànú, tí ò lójú kòkòrò. Àwọn èèyàn mi kan wà, tó o bá kówó fún wọn lónìí, ò lè rí gbà padà lọ́la. Òwe táwọn máa pa ni pé àtowó olówó àtowó ẹni kí kankan mọ̀ wọn. Àwọn owó tèmi bẹ̀rù jù láyé lówó tó bá jẹ́ owó ẹgbẹ́ tàbí owó tẹ́ ẹ fi sí mi lọ́wọ́. Possibly, tẹ́ ẹ bá mọ àwọn nọ́mbà owó yẹn exactly, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ bá ebi kú ò ní pa mí débẹ̀. Mo hate ẹ̀sìn kẹ́ ẹ wá dé kí n wá pé òsín ńlẹ̀. Èmi Àkàndá ò kì í ṣe lóòótọ́ ni pé mi ò kì í gbowó èèyàn sọ́wọ́, ṣùgbọ́n kọ̀ọ̀kan máa bọ́ sí mi lọ́wọ́ bẹ́ẹ̀. Mo lè bá ń yí mọ́nú pépà kan kí n bá ń kó sáàrin ibì kan, ebi kú ò lè pa mí kí n rántí ẹ̀ láéláé. Tó bá sì jówó ẹgbẹ́, láàrin ìwé ẹgbẹ́ lẹ́ẹ̀tì bówó yín níjọ́kíjọ́ tẹ bá tún nípàdé, wọ́n bá ń gbé ta bẹ́ẹ̀.
Kì í ṣe pé mo pé tàbí mo mọ́, kì í ṣe pé mo clean tàbí mo saint, ṣùgbọ́n mo ń try láti avoid àwọn nǹkan kan. To become a good leader, o gbọ́dọ̀ jẹ́ni tó ní àmójúkúrò. Ìfẹ́ owó ò gbọ́dọ̀ jọba lọ́kàn ẹni. Tí ìfẹ́ owó bá ti jọba lọ́kàn, yóò ṣubú. Ntọ́ ṣẹlẹ̀ lónìí nù. Ìfẹ́ owó wọn fi ṣe number one. Kálukú ń cash out lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Ńlọ́jẹ́ kọ́ dà bó ṣe dà yé, ńlọ́jẹ́ kán máa fi ìkárẹ́ wọn mú. Ìwọ́ dìndìnrín tó wá ń pẹ́ nìkan lágbàlagbà sáwọn tí ń ṣèjọba Nàìjíríà yìí ṣàgbàlagbà, wáyé tá fi ń bú wọn, wáyé tá fi ń sọ̀rọ̀ sí wọn. Àìmọye èèyàn ló ti bọ́ Ọbásanjọ́ lónìí wípọ́ endorse Òbí dọ̀sí mi páwọn yẹn ò ní bàbá ńlé. Àìmọye èèyàn ńlọ́bù pa Ayọ̀ Adébánjọ lórí ọ̀rọ̀ pọ̀ endorse Òbí dọ̀sí mi pé wọn ò ní bàbá ńlé. Bóró bá ń gbọ́ máa dẹ́tẹ̀, ẹ sọ pé ń kókó lọ ń kárùn lọ ńjọ́ tó bá gbọ́mọ ọba, ẹ sọ pọ́ fọ́sẹ̀ lù ú. Dìndìnrín ara yín, ẹ̀yin náà lè sọ̀rọ̀ sí bàbá oníbàbá o, ṣùgbọ́n tán bá ti wá sọ sẹ́ni tó kàn yín tàbẹ́ni tó súnmọ́ yín tàbẹ́ni tẹ́ ẹ fẹ́ràn, ìgbà náà lèyìn ó dèèyàn burúkú. Ìfọ̀rọ̀rora ẹni wo ni di afálàsọ òbúra kan ṣoṣo tá a ní kó fi ṣe sàárà. Ó ní bàbá, ẹ̀yin náà fi ṣèrò ara yín. So my dear brothers and sisters, kò sí saint nínú àwọn tí wọ́n lead wa fún struggle ìjàngbara òmìnira yìí. Àwọn ló jẹ́ ká fail, àwọn ló jẹ́ ká fail, torí Yorùbá ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. They can lead when it is money, but láti manage àwọn èèyàn, to manage people, they can't lead as a good leader. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ àlùfànṣá lórí ẹ̀rọ ayélujára, tọ́dẹ̀ ìpè rẹ̀ ní agitator tàbí media person, you have the authority láti pè sákìyèsí. Kì í ṣe láti scold ẹ o, kì í ṣe láti bá wí o, láti bá wí Ashley, láti pè sákìyèsí, ọmọ mi wá n tá ń wá èkì í sọ̀rọ̀ ọjà. Bíbélì ti sọ pé ẹnikẹ́ni tó bá pa ẹnu rẹ̀ mọ́ pa ẹ̀mí rẹ̀ mọ́, ẹni tó bá ṣí ètè rẹ̀ púpọ̀ yóò ṣubú sínú ibi. Ńlọ́jẹ́ káwọn agitator yóò ṣubú sínú ibi. Ó lè máa wò pé àṣebí wọn náà ń sí ètè púpọ̀. Mò ń sí ètè tèmi púpọ̀ lọ́nà rere, lọ́nà tó dáa. Àgbàlagbà tẹ́mi Àkàndá bá sọ̀rọ̀ sí, ẹ wádìí ẹ̀ wò dáadáa, ó deserve kí n sọ sí jù bẹ́ẹ̀ lọ. Àgbàlagbà ní jẹ̀gbin omi, àgbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. That is 100% reality tí wọ́n fẹ́ gbọ́. Àwọn àgbà bíbà yìí náà la máa dá lẹ́bi. Wọ́n ọ̀dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ sí wọn, àṣẹ ní sọ̀rọ̀ sí wọn. Bí ilé bá yin jẹ lẹ́gbẹ̀gbẹ́, olórí ilé ni ẹja abilé rè. Yes, bọ́rọ̀ Yorùbá Nation ṣe dà yìí, àwọn bàbá yìí ni wọ́n fa ilé ìtọ́pọ̀ ń bẹ̀. Ntọ́sàkóbá fún wọn ni pé wọ́n mọ̀ pé bógún bá jẹ lọ, ọgbọ̀n jẹ bọ̀. Àwọn ọmọ wípé ẹni tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tí ń dẹsa òkété, ọba lókè ń dẹ òdi tiẹ̀ náà. Wọ́n mọ̀ pé àṣélẹ̀ ńlàbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà. Ẹni ọba ṣègbọ̀nsẹ̀ sọ́nà lálọ yóò bá ẹsẹ̀ ńgbà tí bá ń padà bọ̀. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ní bẹ. Bí wọ́n ṣe ń ṣe òun, àwọn èèyàn kan wà tó jẹ́ pé fídíò làwọn wọ́n ń record ẹ̀. Gbogbo ohun tí mò ń ṣe lónìí yìí, fídíò lẹ́yìn tẹ́ ń wò mí, ẹ̀ ń record ẹ̀. Majority yín ni ó padà sọ lọ́la. Yàtọ̀ sí fídíò tí ń record mi fúnra lára ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, whatever tá a bá ń ṣe nulẹ̀ on a daily basis, àwọn ọmọ wa tí wọ́n ń wò wá, fídíò ni wọ́n ń record ẹ̀. Njọ́ tán máa play rẹ̀, èmi lè má sí ń bẹ̀, ẹ̀yin lè má sí ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí lónìí. Kò sẹ́ńtọ́ mọ̀ wípé Ọ̀túnba yìí máa jáde síta against Professor Wálé Adéníran rí. Professor Wálé Adéníran ò rí bẹ́ẹ̀. Professor Banji Akíntóyè ò ever ronú débẹ̀, because kínní yìí bá wọn lójijì, kò sọ fẹ́ anybody kó tó ṣe. To the best of my knowledge, tó bá sọ fún Professor Banji Akíntóyè pé mo fẹ́ ṣe fídíò against Professor Wálé Adéníran, Professor Banji Akíntóyè á ní à Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má jẹ́ káwọn èèyàn máa fi wá rẹ́rìn, kán máa fi wá ṣe ẹlẹ́yà. Mo trust bàbá débẹ̀, wọn ò ní gbà á láàyè láti ṣe é. Mo ṣe àwọn nǹkan kan gbà kan, làwọn àgbà kan wá pè mí pé ò bá ti kọ́kọ́ sọ fún aago tó ṣe, mo ti ń bá sọ fún sẹ́yìn ọ̀jẹ̀ ń ṣe. Àní ẹja kọ́kọ́ dàrú kó tó padà. So now, iṣẹ́ owó ni Ọ̀túnba bá lọ sọ́dọ̀ Professor Banji Akíntóyè àti Professor Wálé Adéníran. Lọ́kàn tiẹ̀, òun náà ti ríbi tílẹ̀ gbé lójú lọ́jọ́ kó lọ sọ́dọ̀ wọn, tó fi jẹ́ pé ńgbà tán bá ní ìdí ẹ̀ ní ṣọ́ọ̀bù tàbí lọ́fíìsì ni yóò tó ṣẹ̀ṣẹ̀ lọ. Iṣẹ́ ló bá débẹ̀, bàbá wa sọ fún páwọn ní ìdí personal assistant. Wọ́n wá wò pé this will be an opportunity, ó máa jẹ́ kó ní double portfolio lọ́dọ̀ wọn. One, as ó ń ṣe business pẹ̀lú wọn; secondly, as personal assistant, PA bàbá. Kí ló fẹ́ bá wọn ṣe? Yóò bá wọn fọṣọ ní àbí yóò bá wọn pọnmi láti mọ bá wọn sa wọn sẹ́kàn ọ̀kan náà ni bí wọ́n bá rán jáde, because ó ń mójú lẹ̀ ń kú tọ́nu dáadáa. Ńbẹ̀ ní ń gbé, ibẹ̀ ní tí ń ṣiṣẹ́ ajé ẹ̀. Ọ̀nà mélòó làwọn mọ̀? Bó bá fẹ́ bá wọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀, ó lè fèdè wọn sọ̀rọ̀. So kò sí ẹni tọ́wẹ̀ tọ́yán kankan láàrin gbogbo wa, ìkan ògbé kan gbogbo wa, eégún ilé lábala. Mi mọ̀ bóyá program mi ti pọ̀, bóyá kò tí ì pọ̀. Ẹ jẹ́ kí n sáré fi fídíò mọ́mìmì Barrister Janet Fashakin láti fi gbé kí n fi kásẹ̀ gbogbo ẹ̀ ńlẹ̀. Ó wá wù mí láti gba ìpè, bóyá kí n wá ṣe báyìí, bóyá kí n fàyè lẹ̀ fáwọn èèyàn láti pè mí on this, lórí àwọn eléyìí tá a ti sọ yìí. Possibly wọ́n lè láwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ sọ. So orí WhatsApp nìkan náà lẹ lè pè mí sí, +2349048519362, +2349048519362. Jẹ́ òun bóyá mo máa láǹfààní àti gbà pé tó bá ṣe é ṣe kí n lo fídíò yẹn, màá lò ó tí ó bá ti pọ̀ jù, but ó wù mí, mo fẹ́ gbọ́ reactions àwọn èèyàn. Plus two, WhatsApp lẹ́ máa pè ó, +2349048519362. Bóyá máa láǹfààní àti rí gba ìpè méjì tàbí mẹ́ta. Àwọn èèyàn ti fẹ̀sùn kàn mí lóríṣiríṣi. Awíkonko ò kì í jẹ́ ká pè ẹ́, a máa fẹ́ dá sétò ẹ, ò kì í fọ aláyè láti dá sí i ó ilé. So ta ló sọ pé, "Sir, you need to apologize to baba"? Àbí ọ̀fẹ́ dáa fún ọ tìrantìran? Apologize to who? Àbọ̀lọ́ ń fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ah ah, Song Mercy, "Sir, you need to apologize to baba." Bàbá àwo náà apologize fún kínni lórí kínni? Àná kó wa sí náà tó ní ká apologize wọn. Àní wọ́n fẹ́ bá yí iwájú ní ká apologize wọn. Àná fẹ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò ní ká apologize wọn. Apologize fún ta ni? Kò ní yẹ ọ́ tìrantìran. Akara ẹgbá yìí ń jọ iléyà, akara ẹgbá yìí ń jọ iléyà ò ní gbá yìí. Wèrè ń wèrè. You need to apologize to bàbá. Bàbá wèrè, bàbá wò náà ọmọ tó jẹ́ kí nǹkan wọn má gbélébù sí i. Ànínú ń bí èèyàn tó ní kinní kan. Ẹ sì fọ́nú báyìí gan-an, inú yín bu ẹ̀rọ òrùn sa. Nọ́mbà mi nu plus, ah, ok, mo láti kọ́kọ́ dórí WhatsApp náà o. +2349048519362, +2349048519362. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè wọlé, jẹ́ n fa ìpè bíi mélòó kan lẹ̀. Ẹnìkan ti wọlé o. Somebody don enter o, somebody don enter o. Hello, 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 hello ma. Ẹ káàsán sà. Kì í ṣe wrong number o. Sábì gbogbo lẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹni dọ́dà mi pé wrong number làwọn pé o. Ẹ̀yẹ nọ́mbà tẹ́ pé wò dáadáa o. +2349048519362. Ó wù mí, àwọn èèyàn tí wọ́n ti fẹ̀sùn kàn mí rẹpẹtẹ, àwọn máa fẹ́ dá sétò yín, ò kì í jẹ́ kára yìí dá sí ẹ̀, kì í gba kọ́ mu ní time lèmi máa ń wò.
Ntí wọ́n fi máa gba call tí ó fi máa bọ̀tì àwọn èèyàn láti fi ọkàn wọn hàn síta, à ń láti jọ dá sí i, kájọ mọ kí la fẹ́ sí i. Níbo làwọn ọ̀rọ̀ wọ̀nyí dé dúró? Irú kílè yé Olódùmarè, ikú jẹ́ mi gbádùn ọ̀tá mi, ọ̀gá mi bọ́ bá fún mi ní rice, á fi màkàrónì díẹ̀ sí i. Ee, hello.
Hello, ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kalẹ́ o, èkó la ti ń pè yín o.
Ẹ fẹ́ dá sétò?
Ẹ ra sà, ẹ o, abẹ́ dáṣètò ní o, ó lágbára. Ọ̀rọ̀ àwọn people yìí, ó tiẹ̀ ó dùn wá gidi gan o. Wọ́n yẹ ṣe gbé ètò Yorùbá Nation yìí, á ó dùn wá gidi gan. Mi ò bá ṣe lérí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn sọ gbìyànjú nírọ́ ni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi kan fi ẹ̀yẹ lórí mú egbé sórí tó. Gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ́ sọ, gbogbo ọ̀rọ̀ yìí la máa ń tẹ̀lé, la máa ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ látòkò sí program tí ẹ ṣe tí mi ò gbọ́, tí mi tẹ̀ ń dùn sí. Ẹ máa send ẹ̀ sí mi lórí WhatsApp náà, gbogbo ẹ̀ màá tó kọ́ wò ó live, màá tún tún wò lórí WhatsApp.
Oh, now níbo lẹ rò pọ̀rọ̀ Yorùbá ń lọ báyìí?
Mi ọ̀rọ̀ Ah, ọ̀rọ̀ Yorùbá tẹ̀ tí wọ́n tẹ̀ tí yẹ kí n mọ́ ti yẹ kí máìlì mi tẹ̀ ti súnkò lórí ẹ̀, mi tí ẹ fẹ́ dá lẹ́mìí lọ́rọ̀ láàrin àwọn èèyàn báyìí mi tí ẹ. Àwọn ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe ẹ̀yẹ́ ni pé bá a sọ fún ẹ tó gbèsè tó gbèsè rí tó gbèsè rí tó gbèsè rí. Ìyàwó mi kan fi ṣe ẹ̀yẹ́ nulẹ̀ ni.
Yorùbá Nation náà wà ń bo lọ́wọ́ ajá sí báyìí o?
Ah, ó ṣe wọ́n ṣe sọ báyìí kò tiẹ̀.
Ó ti di Yorùbá Nation, ó ti di Yorùbá Nation later.
Tinubu báyìí ni o, àyè Tinubu làwọn padà padà sí báyìí, mi ní parọ́ fún yín o.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
A máa gbádùn tẹ̀yìn lọ ṣá.
God bless you, God bless you, brother mi. +2349048519362, +23490485193939362. Ọ̀tọ̀ ní kẹ́yìn ọkàn déédéé máa búyàn fọ̀pọ̀ rí èèyàn ṣépè fún yàn. Ọ̀tọ̀ ní ká bára wa sọ eléyìí tó jẹ́ òótọ́ àti òdodo ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, òkúta kan kì í sáàrò, ìbàdí kan ò lè jòkó lẹ́ní, ọwọ́ kan ò lè gbẹ́rù dórí, ẹsẹ̀ kan ò lè rìnnà góróyà, ara ò lè dá àràdá. A nílò ara wa, a nílò ẹ̀yin, a nílò òun, a nílò àwọn, a nílò èmi, a nílò àwa. Kì í ṣe báwọn èèyàn kan déédéé máa kóra wọn jọ́bì kan pé ẹ àwọn làwọn gbà fún wa, ẹ láìsí àwọn kò tún sẹ́lòmíì mọ́. Hello, hello sir, hello sir. Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò sà.
Ọlọ́run ní tó ẹ̀yin gan lẹ́ni o.
Ọ̀rọ̀ Yorùbá Nation ó kọjá bẹ́ẹ̀ sà. Hello.
Mo wà pẹ̀lú yín, orí ètò mo wà.
Ṣé ẹ rí nígbà tí wọ́n.
Imaginary nation. Ẹ̀rí kan pa mi ni pé, you see, oh, that word, ẹni tó bá wo channels tí bàbá yẹn ti sọ̀rọ̀, ó ní that they are imaginary nation. So that word alone means a lot and goes a long way. Ìfẹ́ gbọ́ ìtàn torí àwọn èèyàn mi tó fẹ́ pè òdodo bẹ́ẹ̀, èmi ó máa ti mọ̀ kó máa end báyìí. Ó máa end, èmi mọ̀ láti mọ̀ kó máa end. Wọ́n ń tọ́ra wọn ni àti Sunday Igboho àti bàbá dé bàbá professor ọ̀rọ̀ kan, they are fake. Ó lè everybody wọn.
Wow, God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. God bless you, sir. Wow, ẹni yìí sọ̀rọ̀. Ah, kí ló dé tí network ń ṣèrànù báyìí? This network is bad. Ẹ má bínú o, èèyàn gan ti ń pè mí ṣá. Hello láti France. Hello.
Hello sir.
Hello sir o. Yes sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ní nǹkan ẹ̀ sir.
A ní awífúnni kó tó dáni àgbàjàkadì.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tẹ́ ń bójú lákọ̀ọ́kọ́ tí Sunday Igboho kọ́ fẹ́ jáde, tó ti Sunday Igboho gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, kó lọ ṣe kínní ni o, kó lọ gba kínní kan ni o, kó lọ ṣe kan ni o. Èyí sọ pé ọ̀dà mi Sunday Igboho, ayé màlélẹ́ Yorùbá, Yorùbá máa tiẹ̀ débẹ̀, ó máa yọsẹ̀. Àmọ́ Sunday Igboho gbọ́, ó ti gbàtà ti ti ṣeré, kò sí padà mọ́, iwájú sí lọ, ẹ̀yìn ò sí padà sí. Àti pé ìkejì lélẹ̀, ẹlẹ́kejì ni ẹni tí tán bá ti ti fracas bọ̀, kò sí gbàtà ti gbé fracas wọ̀ yẹn, kò lè lójútùú láyé. Láyé láyé, àwọn obìnrin tó ń ṣe fracas, tó ń búra wọn, tó ń tú àṣírí ara wọn, àwọn sọ gbogbo wọn, wọ́n sọ pé Yorùbá lè sàn. Bí àfa bá fẹ́ lórúkọ, àwa sí Yorùbá lè sàn, àmọ́ kò Ìgbòho, Sunday Igboho àjọyìn láti bẹ̀ òun náà ó ti di Yorùbá lè sàn. Wòlíì, pásítọ̀ tó bá fẹ́ lórúkọ ń sìn, tó bá fẹ́ òyìnbó ṣọ́ọ̀ṣì, òun náà gbé wà pariwo Sunday Igboho, Sunday Igboho. Ẹ wo gbogbo nǹkan, gbogbo ẹ lẹ́bọ̀dì mo kàn wá, mo fi tiẹ̀ pé lójútùú wàhálà ẹ̀ mo ti mọ̀. Torí kò sí ààbò sí ní gbogbo wọn kàn fi ń kówó jẹ ni. Ẹ wo gbà kan náà sọ pé wọ́n fún máa kan lówó 10 million kó lọ́ọ́ fi dáko fún àwọn kínní, ibo náà yanjú ẹ̀ sí, wọn kówó yẹn jẹ, ó wọlé pìà. Ẹ wo síbẹ̀síbẹ̀, many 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 things ti lọ, owó tó ti fi ṣòfò dànù, owó yẹn gangan fi máa kọ́ máa fún àwọn aláìní gan ní Nàìjíríà, ṣé kò ní dáa ju wọ́n kàn waste owó lọ dànùdànù? Gbogbo nǹkan tó kàn ṣe yẹn, wọ́n kàn waste time ara wọn ni lèmi rí sí o.
Because gbogbo owó tá a sọ pé adájọ́, hello sir.
Yeah, a gbọ́.
Gbogbo àwọn owó tá a sọ pé adájọ́ sẹ́yìn yẹn, kí la fi ṣe? Mi mọ̀ rárá.
Ìṣẹ́rò ni, ìṣẹ́rò, ìṣẹ́rò ló bọ́ sí.
Wọ́n dẹ̀ ń bú Nàìjíríà, wọ́n dẹ̀ ń bú Buhari.
Kóìkì, ẹ wo Kóìkì, òun fẹ́ ṣe rédíò, wọ́n ní 50 million ló gbà, ibo ló wọlé sí? Ṣé wáyé?
Rédíò àrí nǹkan kan.
Irú Ibo là ń lọ, Ibo là ń lọ ilé ayé?
Wọ́n náà launch òmìnira rédíò.
A ní à ń sá fún ìjọba Nàìjíríà pé wọ́n ń kówó jẹ, wọ́n ń bàlùjẹ́. Kí lẹ̀yin ṣe? Kí lẹ̀yin ṣe yìí?
Àwọn òkòwò jẹ, wọ́n kówó mi ni o.
Ẹ ti lọ ń gbowó lọ́wọ́ èèyàn. Ẹ ń gbọ́ àwọn kan pé máa wọlé, ìwọ ló máa jẹ president, ìwọ ló máa jẹ vice, ìwọ ló máa jẹ.
Ìwọ láfi ṣe commissioner.
Ẹ wo corruption, ẹ wo corruption láti ilẹ̀, nǹkan tí bọ́ sí nìyẹn o. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú kínní tá a kójọ, tó máa ń kójọ wà láì kò síbi tó lọ. Anybody, ẹ máa wò ó sìn, wọn máa gbá sátìmọ́lé ní láìpẹ́, àtìmọ́lé kankan wọn máa lọ nù wọn. Ẹ máa wò, ẹ kàn máa rí wọn inú àgò ni, ẹ ní mọ̀ nǹkan tó ń ṣe, ẹ kàn máa rí ọlọ́pàá tó máa ti wọlé wá báyìí, ọlọ́pàá máa mú wọn ní gbẹ̀yìn, ó dá àtìmọ́lé.
Kọ́lọ́ ń jẹ́ káwọn family ẹ̀ orí ńgbà tán bá mú.
Wọ́n ti dá wàhálà lẹ̀ gan, wọ́n ti dá wàhálà lẹ̀ gan. Wọ́n jẹ́ kólókó lọ sóko, wọ́n jẹ́ kólódò lọ sódò, wọ́n ti dá wàhálà. Ẹlòmíì ò lè lọ sí, ẹlòmíì ò lè wálé mọ́ pẹ̀lú wàhálà wọn yìí. Wọ́n máa pariwo, wọ́n pààyàn lẹ́ni o, wọ́n pààyàn lọ́la o, kí náà jẹ́ kéèyàn kan lọ, àwọn 10 kan ti wà o, àwọn 200 kan ti wà o. Kí ló dé pẹ̀lú irọ́ kán lè dáwó fún wọn? Wáyé àwọn èèyàn náà máa kẹ́mi sókè ní ìlú òyìnbó. Ha, Nàìjíríà, wọ́n ń bẹ́rẹ̀ yẹn, wọ́n ń ṣe kinní kan, wọ́n ṣe kí ló dé? Mo wá wálé, mo wá gbà tí mo wá wálé, mo wá rí gbogbo ẹ̀, mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó lọ torí á ní àwọn ò gbọ́ nǹkan. Ẹ ń wo social media ní kí ló kà wọ́n pẹ̀lú social media? Sáwọn ní íńtánẹ́ẹ̀tì ni.
Ẹni tó fẹ́ manage máa 10 megabyte ní ó wò mí o fídíò.
Ẹ ló máa wo social media, àwọn adé ń kọ́kọ́ sókè ní ibi báyìí.
Báwọn bá kàràmọ́ ẹ̀ fún yín, owó ò ní jáde.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín sir, God bless you sir.
Kọ́lọ́ ṣàánú wa o.
Àmín o.
Àwọn kan wá kókùn sára, wọn á lọ sínú igbó. Àwa ń dóde Fúlàní ni o, àwa ń dó ẹgbà mi, Fúlàní tá ìjọ ń jẹ, tá ìjọ ń mu ní ayé ní lábàlá ayé àtijọ́. Ẹ wá di pé Fúlàní ni o, Fúlàní ni o. Ẹ jẹ́ ká ọ̀tẹ̀ yìí, ẹ wo Yorùbá gangan, àwa gan la dá Nàìjíríà rú, àwa gangan.
Àwa náà, àwa la wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá à ń ru gbogbo ẹ̀ láti ìsàlẹ̀ dókè.
Àwa ni problem ara wa, àwa ni problem ara wa.
That is the truth.
Àwa ni.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́.
Ní báyìí, kí lẹ fẹ́ kí Tinubu sọ ń sìn báyìí? Àwọn ti sọ wípé Tinubu, torí Tinubu náà ti gbé kinní ẹ̀ jáde. Kí wàá ní kí ni reason sìn báyìí? Wọ́n ní torí pé wọ́n ti mọ̀ pé Tinubu ń bọ̀ làwọn Afẹ́nifẹ́re fi dẹ Sunday Igboho sí ọ̀rọ̀ yẹn.
Meanwhile Meanwhile, Afẹ́nifẹ́re àti Sunday ò ní nǹkan kan papọ̀.
Ṣé kò jọra wọn báyìí sìn?
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ò ní nǹkan kan sí pẹ̀lú Afẹ́nifẹ́re.
Sẹ́rí wàhálà tán dá sí Sunday Igboho lọ́rùn gan.
Ẹ̀hẹ́n, ẹni ẹlẹ́ni.
Òun gan sìn báyìí, ó ti dojú ẹ̀ sìn báyìí, ó ti dojú ẹ̀ sìn báyìí, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Kò sí kálọ kábọ̀ o, èèyàn máa ń pàtìjú mọ́ra ni. Kó jáde, kó sọ, kó dìkílẹ̀, dandan kọ́ ni. Tọ́jú yóò bá lọ pé egun ọba èèyàn á jó, tó bá yẹ pé kò ní jó mọ́, kò jó mọ́ nìyẹn.
No, ọ̀rọ̀ ìtìjú kankan ò sí ń bẹ̀ gan.
Bá aláìnìkan tó fẹ́ mu.
Ọ̀rọ̀ ìtìjú kankan ò sí ń bẹ̀. Everybody ti step aside. Everybody tiẹ̀ ti step aside. Ìgbà téèyàn bá jẹ́ mẹ́rin bìkan tí mẹ́ta ti step aside, sẹ́ni yẹn máa dá dúró síbẹ̀ ni.
Kó declare ara ẹ̀, kó declare ara èmi ò ṣe mọ́, mi ò sí inú yín mọ́ o, ẹ má porúkọ mi mọ́.
Yeah, that is it.
Porúkọ ara yín. Orúkọ ẹ̀ ní gbogbo wọn fi ń ṣe orúkọ ẹ̀ Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho. Ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ kàn mọ́ gini.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Yorùbá, ẹni tá máa ti wọ odò tí ò ní lè jáde, tá ti wọnú ẹrọ̀fọ̀ tí ò ní lè jáde náà.
Òní wọ́n wà o. God bless you, sir. Ṣé mo dúpẹ́, sir.
Ẹwọ́jọ́ táwọn ọlọ́pàá wá sílẹ̀, tó bá rí i pé wọ́n rí pa, wọ́n rí pa lọ́jọ́ yẹn.
A ti fọwọ́ A ti fọwọ́ rakurakura, a ti gbàgbé ẹ̀.
Wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé.
Bẹ́ẹ̀ ni. God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ti máa gbàgbé ẹ̀, wọ́n ti máa move on.
Bẹ́ẹ̀ ni.
Okay, sir.
All right, sir. Now, and àwọn èèyàn kan jókòó síbì kan, wọ́n jókòó sí kọ̀bì, wọ́n ń dictate, wọ́n ń pínpò, wọ́n ń tapò. Ìwọ ló ṣe mínísítà, mú iye báyìí wá. Ìwọ ló ṣe kọmíṣánná state yín, mú iye báyìí wá. Ìwọ ló máa díje fún governor, mú iye báyìí wá. Wọ́n ti ń tapò láàrin ara wọn. Well, ẹ má jẹ́ kí n gbójú kó ń bẹ̀. Olórí burúkú kan ní Awikonko, let's start about your brother, brother case Adédoyin. Àbí o rò pé a ti gbàgbé? Wọ́n lọ́dàlẹ̀ ní ẹ́, ọlọ́dàlẹ̀. Kí ni orúkọ èyí tí ò ń ṣe yìí? Olórí burúkú ni ọ́. Tí wọ́n bá dájọ́ Adédoyin, ó tún padà wàá bá mi wípé àkàndá ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ làkàndá ọ̀rọ̀ sọ. Ó ṣe dúró de judgement kọ́ mọ́ wulẹ̀ tí ì kánjú. Ó ṣe má dúró dọ̀rọ̀ social media kọ́ lọ wábi jókòó. Ìwọ ò ní làákàyè. Àwọn tó ní làákàyè ló ń bá ọ sọ̀rọ̀. Ìwọ ò níran. Obì lè pé kí gbogbo ayé ó fò síbi táyé bá ń ibi tẹ́yẹ́ táwọn èèyàn kan bá dijú mọ́rí tí wọ́n ń tẹ̀ sí. No, èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko kì í ṣe bẹ́ẹ̀. Adédoyin tó ń sọ̀rọ̀, èmi mọ̀, àwọn tó ń sọ̀rọ̀ mọ́. Do you know see the irony? Jẹ́ kí ilé ẹjọ́ dájọ́. Èmi kọ́ lọ́lọ́pàá, èmi kọ́ ni justice, èmi kọ́ ni lawyer, èmi kọ́ ni prosecutor. So má wulẹ̀ sunkún yẹn ní bíbá yìí. Kò sẹ́ńtọ́ gbàgbé. Jẹ́ kó dìgbà tí wọ́n bá dájọ́ kémi àkàndá ó tó padà wá jáde wá bá ọ, kí n tó wá knock it out. Ó ti gbọ́? So má ti sunkún pa yẹn. Adédoyin wà níbi tó wà. Are you getting me? Èmi kọ́ ni máa sọ nǹkan tó fà á nìsín. Jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ ná, ìgbà yẹn ni mo tó máa wá fire sọ ọlọ́ọ̀gọ́ ni. Well, ah, oh, program ta ni òní pọ̀ ti pọ̀. Ṣé wọ́n lè play ọ̀rọ̀ yẹn báyìí? Mi ò dẹ̀ fẹ́ kí program yẹn pọ̀, mo dẹ̀ fẹ́ analyse ẹ̀. Ọ̀rọ̀ yẹn náà dẹ̀ pọ̀. Ẹ jẹ́ kí n máa fèyí sí lọ. Ọ̀gbẹ́ni Babátúndé Matthew Adésínà, ìbọn ni ó pa ọ́. Ó rí pé ẹnu mi le bebebebe ni. Ẹni tó bá ti dúró sórí òótọ́, ẹnu rẹ̀ máa ń le ni. Kò yọ. Jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ Adédoyin. Kò túmọ̀ sí pé ìfàtọ̀ kí ilé ẹjọ́ sọ pé kó máa lọ ẹ̀wọ̀n, kò sọ pé kí n má sọ̀rọ̀. Kí ilé ẹjọ́ dá láre, kò sọ pé kí n má sọ̀rọ̀. Kí ilé ẹjọ́ dá lẹ́bi, kò sọ pé kí n má sọ̀rọ̀. Ṣùgbọ́n jẹ́ ká dúró dègbà yẹn ná. Are you getting me? So òpònú ara tiẹ̀, wàhálà tilé ayé tiẹ̀ nu. Now, Àkàndá ń relé ẹ mọ́ dárò. Báwo mo fẹ́ sọ̀rọ̀ yìí? Ẹ̀já fi sígbà míì. Tí n bá bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀ ní ìsìn, wọn máa pẹ́. N tí mo kọ́ tínú program mummy, ó pọ̀ díẹ̀ because ó wà detailed. So tí n bá dẹ̀ ní kí n play ẹ̀, màá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. That is under 30 minutes. Àbí kí n béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn mi, sẹ́ máa dúró ta? No, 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 n fẹ́ kẹ́ dúró mọ́. Ẹ jẹ́ ká máa lọ. Ń lè tìyà Àkàndá mo rélé mi o. Ikú ò ní pa wá, àìsàn ò ní ṣe wá lọ́jọ́ àtìmí àtẹ̀yìn kájọfa ìkú dẹ́gbẹ́ra. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi. Ọ̀gbẹ́ni Babatunde Matthew, jẹ́ ń yọ kú lẹ́gbẹ́ èyí sì èèyàn rí, jẹ́ ayọ̀, jẹ́ ayọ̀ dànù kọ́ lọ́mọ báwọn ẹgbẹ́ rẹ jẹun nínú gọ́tà. Ẹni ilẹ̀ ní ọmọ ìtẹ́ni fúru yín rúyìn ọ̀gbọ́dọ̀ sí láwùjọ èèyàn gidi. Báyìí báyìí o, báyìí gàrí o. Ìyá ìyá ti fẹ́ sìnkú Babatunde Matthew Adésínà. Ìyá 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 pósí ẹ̀ hàn tẹ̀ tún gbágímọ́gi ni òótọ́ tún lóbi fi ti ń pósí fún ọ. Ìyá ìyá Babatunde Matthew Adésínà, ìgbà mi ò rí rẹ o, ìgbà mi ò rí rẹ. Ọmọ ọ̀sán ní kó gbóngbó bá mọ̀ mẹ́ẹ̀. Táwọn òbí bá ti bímọ tí wọn ọkọ bá ń ní, ìgbà tán bá bí ń kalẹ̀ tó jẹ́ pé wọn ò ní tọ́jú yín, ẹ yọ ọmọkọ́mọ kalẹ̀, ẹ lè má sọ̀rọ̀ kọ́rọ̀. Àìníṣẹ́ lọ́jẹ́ kọ́ ọmọ tẹ̀tẹ̀kútẹ̀. Ebi ń pa ọ́ ni, ebi ń pa ọ́ ni. Pẹ̀lẹ́ sọgbọ́, pẹ̀lẹ́ sọgbọ́, kọ́ ọlọ́mọ báwọn ẹbọra mu tí yan gan. Ǹlẹ́ o, ó dàbọ̀ o, láyọ̀ lóògùn lẹ́ o, mọ́ lọ́nù kòtò, mọ́ lọ́nù sàárè òdìgbére o, òdàlárìíra. Babátúndé Matthew Adésínà o, àtọ̀run dọ́run àti Sọ̀lídéènì Ọlámilékan, òdìgbére o, ọmọ ìrankíran, òdàlárìíra, àtọ̀run dọ́run. Ó sunkún kú yín nu. Bye bye. Sẹ́ẹ̀lẹ̀ ti sìn.